We bust your bubbles. Areago TV, entertaining at its peak. This we bust your
Ọmọ ló pọ́n nǹkan tó pọ̀ báyìí. Jeez.
Ṣé o rí bó ṣe ń múra yẹn sí? Àwọn ọkùnrin tó wà ń ta yẹn, wọ́n á feel pé bóyá ọkọ̀ mọ̀ọ́mọ̀ múra bóyá ó nira nù nìyẹn ni.
Gbogbo ọ̀rọ̀ yamayama, ọ̀rọ̀ rírùn tó ń jáde lẹ́nu níwọ̀ tó jẹ́ olórí ilé, ìyàwó ẹ̀ múra báyìí, ṣé bẹ́ẹ̀ mi ṣe fi kọ́ yín nìyẹn?
Babe!
Hey, babe!
Ọmọkùnrin ló da tó yìí. Kí mo lè ṣe tó máa fi notice mi gan?
I'm going to put one or two things on your phone, like.
Ó kàn dàbí ẹni pé mò ń polówó nǹkan tí mò ń ṣe, bí ẹni pé mò ń polówó business mi ni.
Èèyàn lè lórí ṣèfẹ́ báyìí kí orúkọ wá dá òun láàmú.
Ṣé ìmúra tó mú ìkí ṣe bíi tóní náà?
Tiwa, dáwọ́lé tébù kò jẹ́.
Kí ló ṣe ẹ́?
Èmi àti onímàrúwá ni ó hit mọ́tò mi.
Showing next on Areago TV.
I see the strength coming. Demons are smiling. Oh, dear.
Mitchell, kí ló ń ṣe ń bí báyìí?
Irú ìbéèrè ọ̀dẹ̀ wo ló ń béèrè lọ́wọ́ mi? Kí ni mò ń ṣe ń bẹ̀ báyìí? No, mo wá ṣeré ń bí ni.
Ẹ ó tún wá síbi iṣẹ́, o embarrass me. I don't like this. Mi ò like nǹkan tó ń ṣe. Yóò dé bẹ̀rù Ọlọ́run.
Kí mi bẹ̀rù Ọlọ́run àbí kí wọ́n bẹ̀rù Ọlọ́run? No, ìwọ tí máa embarrass ara ẹ̀ ń sìn because ó ń bá mi sọ̀rọ̀ níwájú àwọn tẹjọ́ ń ṣiṣẹ́, níwájú àwọn eléyìí.
Jọ̀ọ́ má bínú torí Ọlọ́run. For whatever thing tó bá tẹ̀ ti ṣẹlẹ̀ láàárín ìwọ àti ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó débi, dáríjì jọ̀ọ́. Tó bá délé, wọ́n wá pè wá kúrò ní boardroom bẹ́ẹ̀ yẹn là ń sáré bọ̀, jọ̀ọ́ torí Ọlọ́run.
I'm not talking to you.
Jọ̀ọ́ má bínú.
Kí ló ń ṣe ẹ́? Ta ni ẹ́? Kí ni mo pẹnu ẹ sọ̀rọ̀ ni? Ìyàwó mi ni mò ń bá sọ̀rọ̀ náà. Ṣé tí bàbá ẹ̀ àti màmá ẹ̀ bá ń bára wọn sọ̀rọ̀, ṣáwọn èèyàn kan máa ń dá sí ni? Ará àtà máa dá sọ̀rọ̀ wọn. Mi ò mọ̀ rí náà, òun ṣe family mi náà. Ṣorí nǹkan tó dálẹ̀.
Mitchell, this is too much. This is too much for crying out loud. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ?
Kọjá sókè ẹ̀ ń sìn, lọ gbé báàgì ẹ kó jẹ́ ká máa lọlé. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo bí máa wó.
Ṣé ò ń ṣeré Ṣé ò ń ṣeré ni? Are you serious? Ṣọmọdé ni mí ni?
Ṣó pé kó resign ní ọwọ́? Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n lọ lọ́rùn ẹ̀ ní àbò onídùúró ẹ̀? Kí ló dé? Ìwọ ló bá ríṣẹ́ sí ìbàyí ló ṣe ní jẹ́ kó rí mú mi ni. What is wrong with you? Adẹ̀ ń bẹ́ẹ̀ sọ òdẹ̀ ń ṣe bí wèrè. Òní kó máa lọ, kó máa lọ, ọmọ ọlọ́mọ tún bẹ̀ kó fiṣẹ́ sílẹ̀. Ó máa máa bọ̀ àbí? So kó jókòó sílẹ̀ kó máa bọ̀. What kind of rubbish is that?
Kí lorúkọ ẹ̀?
Kò mi ò mọ̀.
O ò lè mọ̀ náà.
Mi ò mọ̀.
Because tó bá lẹ́kọ̀ọ́ máa mọ̀ pé kò yẹ kó dá sọ́rọ̀ yìí mọ́.
Ìwọ náà, ò lẹ́kọ̀ọ́ náà.
Sórí nǹkan tó dálẹ̀.
Tó bá jẹ́ kó lẹ́kọ̀ọ́, calm
Èmi ló ń bá sọ̀rọ̀ pé mi ò lẹ́kọ̀ọ́. Mi ò ní fọwọ́ kàn bí wàá ríran wò.
Mitchell, why you doing this? Why you doing this? Oh, Mitchell!
Èmi ò ní pẹ́ máa lọlé o. Ṣé mi náà ni máa drop ẹ̀? Besides, kí ló dé tó tiẹ̀ gbé mọ́tò náà? Kí ló ṣe mọ́tò ẹ̀? Ṣó bàjẹ́ ni?
Kò kúkú bàjẹ́, but I've not been coming with my car.
For real? Mi ò dẹ̀ notice. Ah, kí ló ṣẹlẹ̀?
Mitchell ní kí n má gbé wá síbi iṣẹ́ mọ́.
Why?
Mọ́tò ẹ̀ bàjẹ́, so I gave him over 300,000 to fix it, but pàbó ló já sí. Ìgbà tó yá ló ní kí n gbé mọ́tò mi fóun. When I refused, ṣe ló gbá mi létí.
He slapped you. Ah. Ó gbá ẹ létí, but he has his car. Wait, what's going on? Ìgbà wo ló dà báyìí?
Sarah, honestly, tí bá sọ pé mo understand, mo parọ́ ni. Ìwọ náà imagine bó ṣe wá embarrass mi lọ́fíìsì lẹ́nu. I don't know. Mitchell ti change.
Thank Got me worried. Are you sure you're safe at home? Eléyìí tó jẹ́ pé ilé ló ń lọ ẹ̀. Àbí ṣó máa farapamọ́ síbì kan for a while kínú ẹ̀ fi rọ̀?
Níbo ni mo tún fẹ́ wá lọ? Ilé ọkọ obìnrin lobìnrin ń gbé. I don't have any choice. Ilé náà ni mo máa lọ.
Ilé ọkọ obìnrin lobìnrin ń gbé.
Good evening, Michelle.
Where do you think you're going? Etí ń dùn ẹ́ ni. Mò ń bá ẹ sọ̀rọ̀, ó dẹ̀ ṣe ń lọ náà. Jọjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀ sí ẹ? So ìwà ẹranko tó wà nínú ẹ ti ń jáde rẹ̀.
Má bínú. Good evening.
Then what's good about the evening? Jọ kí ló ń pa ẹ́ lẹ́rìn náà? Because mo ń sọ̀rọ̀ ń sìn, mo rí pòun rẹ́rìn. Ṣé mo da epo sára ni? No, mo ń bá ẹ sọ̀rọ̀ ń sìn, ó dẹ̀ ṣe ń lọ náà. So ìjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Èmi wá síbi iṣẹ́ ẹ. Mo sọ fún ẹ pé òkè kò fi iṣẹ́ yẹn lẹ̀, kò tẹ̀lé mi. No, ó kọ̀, right? No, ibo ló síbọ̀ bó ló gbà lọ. Lẹ́yìn tí mo bá ẹ sọ̀rọ̀ tán ni àwọn èèyàn wọ́n fi mí ṣe ẹ̀yẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní disgrace mi. Inú ẹ̀ dẹ̀ ń dùn, àbí?
Michelle, it's not like that. Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Kí n fi iṣẹ́ lẹ̀. You're just embarrassing me everywhere.
Èmi bá ẹ sọ̀rọ̀, èmi embarrass ẹ. So o ti wá ní gọ̀ọ́sì sí. Èmi bá bọ́ síbí báyìí. Tí n bá wọnú ilé yẹn, tí n bá wá bá ẹ ní inú ilé tó wọ̀ lọ yẹn. Mò ń bá ẹ sọ̀rọ̀, ó sì ń lọ rẹ̀. Ókè, ó fẹ́ kí wọ́n bá ẹ. Wàá rí nǹkan tí èmi àti ẹ máa fúnra wa ṣe nínú ilé yìí. Ṣé olórí ẹ dàrú ni? Aṣojú èmi àti ẹ lé ni.
Bí mo ti
Màmá sọ̀rọ̀, màmá jí mi lọ́wọ́ padà. Ìjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Èmi ni mo fẹ́ ẹ̀ kọ́ ló fẹ́.
Bó ṣe rí fún lágbájá kan lórí fún tàmẹ̀dù.
Now showing on Areago TV.
Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o. Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o. Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ọba Jídára kábíyèsí o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o.
Àná wa, ìpẹ̀lẹ́. Adẹ̀kú àtàrọ̀ lọ.
Àbí o.
Àkú gbogbo.
Yọ jáde.
Àná wa kékeré.
Ẹ ṣé gan. Ẹ kú dìde. Ọlọ́run á ṣe wọn ní ọ̀rẹ́ ara wọn kalẹ̀.
Amen ya Allah.
Àwọn èèyàn wa tó kú náà tí wọ́n ti lọ náà, Ọlọ́run á pọ̀nà mọ́ fún wọn.
Amen ya Allah.
Ẹ àná wa, tó bá tó àkókò tá a bá ti decide lórí date, á jẹ́ kẹ́ gbọ́. A dẹ̀ bẹ̀rẹ̀ preparation in earnest. Wọ́n tó bá ti yá kí tó pẹ́ wọn.
Ṣé ń gbọ́ àyín lọ mi? Ẹ̀yin ò mọ̀ pé ibi tífẹ̀ẹ́ bá ti wà, ìfọkànbalẹ̀ máa ń jọba níbẹ̀ ni. Ẹ̀wù bá rẹ̀ wá ṣe rí tí ó gbẹ̀rí gbẹ̀ torí mùkẹ́mùkẹ́. Ẹ̀yin la kí. Olúwa wà pẹ̀lú ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ má bínú bí àlejò yọ ojú báyẹn náà lọ.
Igi gbígbẹ á dúró, tútù á wó lulẹ̀. Ta ló fẹ́ bí ọba jídá?
Okay, babe.
Oh, thanks there.
Yeah. Ṣé o sure pé o gbàgbé nǹkan kan?
Kò yẹ kí n gbàgbé anything.
Kó má lọ dàbí last time tá a dé park tá a tún ṣe tí wá padà wá sílé.
Hello, anything. Tí n bá gbàgbé anything, tí àǹtí ẹ̀ ò bá lè wà, wà padà wálé wà wá mọ́.
Ẹ èmi àbí mo ti wà ní?
Ó ti wá ní.
But let me check around in case there might be something.
Ẹ ọ̀bẹ ọ̀bẹ.
Èmi mọ̀ pé a ti gbàgbé nǹkan tó wà important jù.
Really?
Yeah.
Bí kí ni?
Prayer.
Oh.
Oh. Èmi rò bóyá ká máa lọ gbà mọ́tò.
Ń gbà á. Àwa Christian máa ń sọ pé àdúrà ni ọ̀pá Kristẹni. Ẹ̀yin Muslim dẹ̀ máa ń sọ wípé àdúrà ni ìdààmú mi ni. So ẹ jẹ́ ká gbàdúrà.
All right.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run aláàánú síwájú ohun gbogbo. A dúpẹ́ nítorí wípé ẹ̀ka wa yẹ lọ́jọ́ òní. Ọlọ́run, a dúpẹ́ lórí ilé wa. A dúpẹ́ lórí àlá.
Ọba Jídára, kábíyèsí o. Ìrìn àjò mi lọ́wọ́ rẹ ló wà, ọba òkè o. Ìwọ ló tọ́ mi, ó bàbá. Bẹ́ẹ̀ ká ṣe mọ́ ìrìn àjò lọ́wọ́ rẹ ló wà o, Ẹlẹ́dùmarè. Ìwọ ló ń darí ayé o, ìwọ ló tọ́ wa. Oh, máa fi mí sílẹ̀ fún ìyà jẹ o. Oh, máa fi mí sílẹ̀ fún ìyà jẹ o. Bàbá, òjò tó rọ̀ séwúrò ló rọ̀ sí rèké o. Yeah. Má pè tèmi ní ìbànújẹ́ o.
Mo fẹ́ lọ board kan ni wọ́n notify mi pé àwa méjì ló kù báyìí.
Eh. Ah. Oh, well.
Ó máa fi yá wa náà ní sọ máa yẹ dé l'Abuja.
You are right, ṣá. Wọ́n tẹ̀ ló mọ wàhálà tó máa ń kó rẹ̀ sí ìbọn pẹ̀lú gbogbo you have to go by road tó kàn lè wọ flight níbí báyìí, ká tó dijú ká tó là, ó ti dé Àbújá.
Àtìlẹ̀ ìwọ náà mọ̀ wípé mo ní phobia for height, so mo ṣe ń lọ by road yẹn, ó ti tẹ́ mi lọ́rùn.
Well, anytime báyìí tèmi bá máa tẹ̀lé ẹ lọ sí Àbújá yẹn, èmi ò ní lọ by road o. Yes.
Kí ló wá tẹ̀lé?
Ah, a máa lọ wọ flight ni now.
Kálukú ayá bára wọn lọ, wọ́n ti tẹ̀lé ẹ.
You lie. Irọ́ ló pa.
Ah.
Sori direction tí ìgbín bá ń lọ báyìí ní karahun ẹ̀ máa ń lọ. We go together.
Sori, màá jẹ́ kó mọ̀ wípé ìgbín mi á disappoint kára wọn ẹjọ́ yẹn.
Àǹtí mi, ẹ má bínú pé mo interrupt. How many hours ride ni from Lagos to Abuja by road, and how many hours drive ni from Lagos to Abuja by air?
By flight is 1 hour or less. Ìgbà míì 50 minutes, like 1 hour, ó pẹ́ jù, ó ti dán. But sori, by road is about around 8 hours to 9 hours. Ṣé wàá rí tó bá lọ wọ àwọn buses tó slow by wo, 10 hours nígbà míì, ẹ ṣì wà lọ́nà.
Ha! Hey? Uncle Fawaz.
Anytime, don't even go there. Don't say anything láti bẹ̀yẹn. See, ṣeré fun tí èmi máa ń catch tí mo bá lọ by road yẹn, òun lèmi máa ń enjoy. So anything lẹ́yìn yẹn, don't say anything again. Just keep quiet.
Oh.
Yeah? Thank you. No, wọ́n náà don't do má tó fún un náà lọ́rọ̀ sọ.
Mi ìdásọ̀rọ̀ wà tẹ́lẹ̀ tán now. Okay.
Èmi mo nira mi.
Àǹtí mi.
Ah, ah. Èmi ò ẹ jọ o, ẹ má ẹ ní pẹ́ mú mi sáàrin mi fẹ́ wàhálà.
So,
Okay then.
Tèmi ní bànújẹ́ o, ọba mi. Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o. Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o. Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o.
I would like to travel by road. Yeah, because of the sightseeing, different kind of experience, you meet different kind of people, different kind of things. I think it's interesting.
Kárí, you are right.
But I will not travel road with you. Considering the fact that a lot is going on right now, security issue, I cannot afford anything that will waste my time. So sori road o, count me out. Bóyá kí wà àti ẹ̀gbọ́n ẹ̀ kẹjọ máa lọ by road.
Of course, I would love to.
Wow.
So, I miss you.
All right, babe. Love you too, babe. Take care.
Yeah, you too. So,
Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Salamu alaikum àfà.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ẹ rọra.
Alájà, ẹ kújọ́ mẹ́ta jẹ́. Ẹ lórí alátẹ sọpẹ́ ńlá yẹn. Ah, wàláì tàláì, aláwọn lágbára fa. Aláburúkú ni. Ẹ wá dákun, ṣé kìí ṣe pé àfa Fawaz fẹ́ padà sí ibi iṣẹ́ kíákíá ṣá?
Ẹ ṣe mọ̀ pé àjọsọ náà ni pé tó bá ti ṣètò lọ́ṣọ̀tàn kó máa padà lọ sẹ́nu iṣẹ́.
Ah, ẹ wá wo, ẹ má jẹ́ kí wọ́n padà kíákíá báyìí. Nítorí pé a gbọ́dọ̀ ṣe àkànṣe àdúrà fún wọn kó tó di pé wọ́n lọ. At least ó tiẹ̀ wá kéré jù fa, ẹ jẹ́ kí wọ́n lò bí ọ̀sẹ̀ 2 kí gbogbo àdúrà tá a fẹ́ ṣe yẹn kó bá lè nítumọ̀, kí ọ̀nà wọn bá lè là sí rere. Ẹ dákun torí t'Ọlọ́run tànẹ́bí wa Muhammad.
Allahu Akbar kabira. Allah. Kò burú àfà, ẹ jẹ́ kí n pè é. Màá ṣàlàyé fún, màá pè yín padà sà.
Now, jazakumullahu khairal jaza. Ọlọ́run ò ní dá wa láàmú. Ẹ pẹ̀lẹ́ àjẹ́ masala.
Ẹ ṣé sà. Ó dà sà.
Yes, dear. Ah, a máa ti rìn díẹ̀ o.
Tí mo rò pé wàá ti sùn díẹ̀ torí mo mọ̀ bó ti rẹ̀ ẹ́ gan.
Sùn kẹ̀, mi ò tí ì sùn o. In fact, nǹkan tí oorun yẹn ń kùn mí, but mo fẹ́ ká kúrò níbi stopover yẹn, so after that place, màá sùn. In fact, network yìí gan ò tiẹ̀ fi bẹ́ẹ̀ really gbádùn. Line yẹn kàn fluctuate somehow ni. Ẹ wo, ṣé o mọ̀ ọ́ ṣá? Power bank mi, ṣé o wà ní yàrá mi ọ̀nà tí mo kúrò bẹ́ẹ̀.
Yeah, èmi náà rí nínú bedroom sìn. In fact, ẹnì tó gan fi hàn mí pé Akin wò.
Wọ́n máa dá yẹn lóhùn kẹ̀, àfẹnukó bá ní dé ọmọ dídí. Kò sí wàhálà, ṣáà bá mi tó yẹ tí n bá yẹ dé, màá wá mú.
Ah, bóyá kò pa fóònù ẹ̀ for now. Tó bá dẹ̀ ti d'Abuja, wàá dẹ̀ tán. So, wàá lè rí nǹkan fi pè mí kó má di pé tó bá dán wà nílé ibẹ̀ sọ.
Yeah. Nǹkan tí màá ṣe sí ni màá pa fóònù mi sí. So màá lè ní enough battery láti bẹ̀rẹ̀ tí màá dé ibi tá à ń lọ. All right, no problem. Débísí ńkọ́?
Ó wà níbí, ó ń wo TV.
Ó yá, bá mi kí o, ẹ́. Tí bá ti dé ọ̀hún, màá pè òun náà.
All right, my love. Kó ní safe trip, ṣó ti gbọ́? Ọlọ́run aṣọ ẹ̀ dán láyọ̀ àtàlàáfíà. All right then, bye.
Ṣé nọ́mbà yẹn ò tún wọlé náà ni?
Ń kọ́ọ̀tì ni kò lọ.
Àbí bóyá kí n sì pé ìyàwó rẹ̀.
Ẹ pé, ẹ pé, ó ń kọ́ọ̀tì ni kò lọ.
Àbí Ọlọ́run gbà mí lọ́wọ́ àwọn ọmọ yìí o.
Ní àbá ẹni pé mo tiẹ̀ sì pò ó náà lánàá àbíjọ́ wo lọ́nà tiẹ̀ sì pè mí nọ́mbà rẹ̀. Báwo ni o? Sálàáfíà lẹ wà? Àwọn dáàdì ńkọ́?
Àdẹ̀kù délé.
Ìdílé ta ni?
Fawaz.
Ẹ kí ló ṣe Fawaz?
Ṣé kò sọ fún yín pé òun ti travel ni?
Padà síbo? Ah, láì sọ fún mi, tí ó sì sọ fún yẹ ẹ.
Kí ló ló padà sí?
Kò tiẹ̀ yé mi o. Ah, dákun bá sọ̀rọ̀ o, kò yé mi o.
Hello, Tọ́lání.
Ah, mami.
Ó ti padà lọ sí ibi iṣẹ́ ẹ̀.
Nírọ̀lẹ́ yìí náà ni.
Kò dẹ̀ sọ fún mi, kò sọ fún bàbá ẹ̀. A dẹ̀ ń pe nọ́mbà ẹ̀, kò lọ.
Bẹ́ẹ̀ ni màá, èmi ni mo ní kó pa á nígbà tí tó sọ fún mi pé òun gbàgbé power bank òun.
Kò ń bá bàkẹ́ ẹ lọ. Jọ, tó bá ti wá dán, tó bá ti pè é, ní kó pè wá lẹ́sẹ̀kẹsẹ̀. Kó pè mí tàbí kó pè bàbá ẹ̀. Jọ, tó lọ náà, ó important, jọ, mo fọlọ́run bẹ̀. Jọ o, ò ní rí dààmú, jọ ọkọ mi. Ó ṣe aya mi.
Níbo ló pa fóònù sí?
Ó ní kó mú power bank ẹ̀ dání. Ó lóun lòún ní kó pa fóònù, tó bá ti dé ọ̀hún, á lè ṣáàjì fóònù, á lè fi pè òun padà.
Ah, Ọlọ́run ọba mọ̀ ṣé o.
Tó bá tiẹ̀ pé àáfàá ti sọ fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mi gan, màá máa ṣọ́ wọn ní mi jẹ́ kó travel, mi tiẹ̀ ní jẹ́ kó, màá ti sọ fún tipẹ́tipẹ́ kókó má ì tí ì lọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún mi nísìnyí ni.
Kò sí nǹkan kan tí ó ṣe.
Ah, Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi.
Ìyá bàbá sì fọkàn ara rẹ̀ balẹ̀.
Kò sí wàhálà.
Ṣó ń gbọ́? Sórí tó bá wá dé, Ọlọ́run ti ṣe pé ìyàwó ẹ̀ lóun ó sọ fún un pé tó bá ti tan fóònù kó pa àwọn dádì àti mọ́mì inú ilé, nǹkan tó bá ti sọ àwa láàmú bá ṣe mú balẹ̀. Á dẹ̀ jẹ́ kó yé pé èèyàn ń ṣerú nǹkan tó ń ṣe òun. Ìjọ wo ló sì ṣègbéyàwó náà, àbí ìjọ wo ló sì ṣe mọ̀mí mọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ tó tún sáré tó gba ibi travel lọ, ibi yóò gbà yé ibi iṣẹ́ àsìkò téèyàn wà yìí, tó bá jẹ́ ṣe mọ̀mí mọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ó sì fara mọ́ ọmọ fara nù.
Bismillahi Rahmani Rahim. Allahu la ilaha illa huwa hayyul qayyum. La ta'usuhu sinatun wa la nawmun lahu ma fi samawati wa ma fil ardi. Man shala shi ashifa indahu illa bisini.
Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o. Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o. Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ọba Jídára kábíyọ̀sí o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ọba Jídára kábíyọ̀sí o. Ìrìn àjò mi lọ́wọ́ rẹ ló wà, ọba òkè o.
Baba, Baba, awesome now. Papa, give me Indomie, one plate.
Ìwọ ló tọ́ mi o bàbá lókè.
Yeah, yes, sir.
Indomie you wan buy?
Yes, no.
Bẹ́ẹ̀ ṣe mọ́ ìrìn àjò lọ́wọ́ rẹ ló wà o, Ẹlẹ́dùmarè.
Take a seat, please.
Ìwọ ló darí ayé o, ìwọ ló tọ́ wa.
Abo, quality.
Ó máa fi mí sílẹ̀ fún ìyà jẹ
Indomie lẹ́yìn náà fẹ́ ra yẹn.
No, that's a tea cup kan tí wà okay.
Máa fi mí sílẹ̀ fún ìyà jẹ o.
You fit buy am for that point. I go give you am.
Okay, I go buy tea there. Come collect water here.
Òjò tó rọ̀ sí ló rọ̀ sí rèké
Buy tea there, collect water here. Okay. Ẹ̀yin náà kọ́ṣẹ́ yín wọn mú sí.
No, Indomie ti wá kẹ̀kẹ́ mi.
Lọ ra tea mẹ́rin. Okay. Ah, abeg, they dey sell kulikuli here?
Ah, no.
No kulikuli.
Ọba mi.
Papa.
Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o.
Alpha.
Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o. Bó ṣe Olúwa ló ń ṣọlá ẹ̀ o.
Àwọn guys yẹn ti jà mẹ́rin o. Ibo wà ti jà.
Wọ́n lẹ́gbẹ́ mi ò sí bí báyìí náà. Áwù lè wá sọ̀rọ̀ látàárọ̀.
Sọ̀rọ̀ ń bo.
Ok, níbo la fẹ́ wọn sí báyìí?
Dírẹ́fà, ṣe máa tó padà ká kú lọ. Tọ́nu
Níbi tí wọ́n ti ń jà yẹn, ó náà orí ẹ̀ ò pé.
Ìdá gbogbo yín sẹ́nu kú àbí?
Ẹ wo driver, ẹ̀ já máa lọ.
Tẹ́lẹ̀ fẹ́ kú.
It's like make I pour something for you. Driver be going jọ.
After 2. Ah, subhanallah. Hello, Tọ́lání.
Hello mummy, ẹ sùn ni.
Báwo ni, ṣó ti gbúrò ẹ̀?
Bákan náà ni, fóònù ẹ ṣì wà switched off ma.
Auzubillahi minash shaitani rajim. Auzubillahi minash shaitani rajim. Ah, kò tí ì gbé náà. Èmi náà ń pè bí by switch off náà ló ń sọ fún mi.
Ẹ má worry ma, tí n bá ti gbọ́ anything látọ̀dọ̀ ẹ̀, máa pè yín immediately.
Jọ̀ọ́, torí Ọlọ́run, aya mi, tó bá ti rí pé ẹsẹ̀kẹsẹ̀ kó pè mí, kọ́kàn mi lè balẹ̀ jọ.
Yes ma, yes ma, ẹ lọ sùn, ṣẹ́ gbọ́. Ọlọ́run á jẹ́ ká gbọ́rọ̀ ìláyà tàlàfà.
Ó dáa, ó ṣé.
Ó dà mọ́, dàárọ̀. Ọlọ́run. Èmi dẹ̀ ni mo ní kó pa fún.
Ẹ̀dá mi, ṣàánú mi o. Má jẹ́ n gbà bíbànújẹ́ lórí ọmọ, má jẹ́ fojú sunkún ọmọ. Ìwọ Ọlọ́run bá mi dáàbò bò ó. Bismillahir Rahmanir Rahim. Yafisu, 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 yafisu. Yafisu, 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 yafisu.
Past 2 la wà yìí. Tó bá tiẹ̀ jẹ́ pé fóònù ẹ̀ tẹ̀ kú pátápátá, ṣé bá ti délé àti cháàjì fóònù náà?
Ẹ ṣé kò wá sẹ́ni tó lè pè láti ṣe findings bóyá?
Mi ò mọ̀yàn kankan. Ká ní mo tiẹ̀ mọ̀ ní mí ní jẹ́ kí Fawaz lọ rárá rárá. Ilé tí mummy ẹ ti fẹ́ máa dá mi lẹ́bi ń sìn pé mi ni mi ò pè wọ́n. Ṣé mi ni mo máa ń pè wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ tọ́mọ wọn bá fẹ́ travel ni? Ẹ́ nísìnyí báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Èèwọ̀ Ọlọ́run máa ní jẹ́ kí n jẹ̀bi abirú kí ni gbogbo ilé.
Má sọ̀sọ̀kúsọ jàre. Ọlọ́run ní jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ jà.
Ká ní mo mọ̀ ní mi tiẹ̀ ní wulẹ̀ jẹ́ kó lọ. Wọ́n láǹfààní pé kó má travel. Wọ́n ní ṣé bí mo ṣe ń gbọ́ yẹn ńgbà tó ti lọ tán ni fóònù àjọ agree pé kó pa fóònù ni.
Ọlọ́run ní jẹ́ kí nǹkan kan burúkú ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ n jẹ̀bi o.
Alágbára Ọlọ́run, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀.
Hello, Kọ́lá. Any good news? Oh. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á jẹ́ kí tí yín gbọ́ rèé, ẹ jẹ́ kí n mọ̀, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́, mo ti wà worried. It's past 2 p.m. Ó dà sá, ẹ ṣé. Ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ọlọ́pàá, òun ló pè mí, mo ti pè tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kí ló wí?
Ó ní pé àwọn ò tí ì gbọ́ anything, pé àwọn ṣì wà lórí investigation wọn láti mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mi ò bá ní pé bóyá kó lọ sí páàkì ibi tó ti wọ mọ́tò, bí o máa get any useful information bẹ́ẹ̀.
Èmi náà ti rò pé kí n lọ bẹ́ẹ̀ kó tó di pé dé yẹn. Ẹ wo, ẹ jẹ́ n lọ gbé bàbá mi.
Fọkàn balẹ̀, kò ní sí nǹkan lágbára lórí mi, ìṣẹ̀dá mi ò ní jẹ́ ogun, kò ní jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ẹ.
Yeah, madam, ṣé kò ṣe bus tó lọ from Lagos to Abuja lánàá ní ẹ̀ emphasize ní? That's FL 452 EKY.
EKY.
I'm sorry, but I just need to tell you, there was a serious issue. Mọ́tò yẹn ní accident lóru mọ́jú àná.
Ẹ́!
Àwọn èèyàn kú gan nínú mọ́tò yẹn.
Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn. Mọ́tò láti lè fẹ́.
Madam, ó yìí kú àwọn dead bodies, àwọn méjì kan tá a ti fẹ́ recover pé wọ́n kú àbọ̀ òkú, but ẹ̀jẹ̀ jẹ́ ń sọ̀rọ̀ tán kọ̀ jáde. Oh God.
Ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ má sọ fún mi pé nǹkan tí mò ń rò ni o.
Níbo lójú rẹ̀ wà bàbá? Níbo lójú rẹ̀ wà òye? Níbo lójú rẹ̀ wà o? Níbo lójú rẹ̀ wà o? Má kọ̀yìn sí mi Ẹlẹ́dùmarè. Má kọ̀yìn sí mi o Ẹlẹ́dùmarè. Níbo lójú rẹ̀ wà?
Mami, mami, mami,
Má fi mí sílẹ̀ fún
mami.
Má ṣèrí dẹ́kun fún mi. Olúwa o, níbo lójú rẹ̀ wà o? Kí má ṣe rí kọ́ mọ́.
Yafistu yastala, yafistu yastala, yafistu yastala.
Mọ́tò àwọn sí ti lọ accident.
Mọ́tò àfọwọ́ àti accident. Ah! Àwùsù billahi minash shaitani rajim. Àwùsù billahi minash shaitani rajim. Àwùsù billahi minash shaitani rajim. Mo rí, mo ti rí. Àṣé òótọ́ nìkan tí mo rí. Ah, inú kò ṣèpín mi, kò ṣe ti tèmi, kò ṣèpín mi o. Tèmi kọ́.
Ó jábúrò kọ̀ọ̀kan. Ó ń pa lógo lógo ló. Hello.
Bá a ti wáyé pa máa rí làárí ọ.
Ẹ nígbà tí mo dé Amẹ́ríkà.
Bá ti wáyé pa máa rí làárí ọ.
No, no, no. Ó jábúrò kókó. Ó jábúrò kókó.
Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀.
You never see anything. Okay.
Ọba òkè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀.
As I will be coming. Alẹ́ mi lọ sí Jerusalem. Mo dé mo bá Amẹ́ríkà mọ́ Now, I'm going to the house of the President Clinton house.
Ṣe tẹ́nìkan ò lè ṣe o.
Níbo níbẹ̀? As you see me so, I just came back from the land of Jerusalem. Mo lọ gba JP. Nígbà tí mo gba JP, I was now honoured.
Ọmọ tó ṣe o. Alára yìí.
Ó jábùrò kókó. Ó jábùrò kókó. Ó já kókó. Hey, come.
Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀.
Come, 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 come.
Ọba òkè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀.
Hey, come. See, bàbá tó nílẹ̀ ti dé. Ẹ sọ fún ìyá yín tó ń jálẹ̀ gbé pé mo fẹ́ gbalẹ̀, mo fẹ́ kọ́ Ilé yìí sì máa kú òbí, ó máa délẹ̀ tí mo gbé sí Amẹ́ríkà lẹ́yìn tí sí.
tẹ́nìkan ò mọ̀.
By magic, by fire, by force. Ó jábùrò kókó, ó jábùrò kọ̀kọ̀, ó já kó.
Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀, yeah.
Okay. Mo ń bá yín ṣeré ni.
Ọba òkè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀.
Ẹ tí mọ̀ pé mo ti dé. Àwọn onílẹ̀ ti dé. Ẹ lọ pa àwọn ìyá yín, bàbá yẹn pè wọ́n wá. Tell them the owner of the land has come. Ẹ lọ jábùrò kókó, jábùrò kọ̀kọ̀, bó ti rí. First of all.
Wo bọ̀dá yẹn, ó lè jẹ́ ẹni tó lọ ṣoògùn owó kan ní bẹ́ẹ̀ yẹn sí o. Bóyá torí bí mo ṣe rí bọ̀dá yẹn sí, ó jọ ẹnìkan tó yẹ pé ó máa ní owó lọ́wọ́, ó dẹ̀ fine, ó dẹ̀ sì lọ ṣoògùn owó bó ṣe wà, ìtòrí ẹ̀ ló ṣe ya wèrè.
Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ pé wọ́n gbógun olóró ni.
Àti cocaine àti oògùn owó, kí ni ìyàtọ̀? Ṣé bó ti ya wèrè báyìí?
Ó jábùrò kọ̀kọ̀, ó já kónkórókó.
Fàwáàsì kú, Fàwáàsì kú, àbí kílẹ̀ sọ? Ọmọ tèmi kọ́, ọmọ tèmi ò lè kú, ọmọ mi ò lè kú o láyéláyé. Jọ́ torí tọlọ́run, nígbà tó fẹ́ fi lọ, tálẹ̀ pé tálẹ̀ dágbére fún? Ṣé ẹ pè mí, ẹ sọ fún bàbá ẹ pé bàbá ẹ sọ fún bàbá ẹ pé fẹ́ travel? Mo béèrè ni.
Mi mọ̀ pé Fàwásò dágbére fún yín. Mi mọ̀ pé kò bá yín sọ̀rọ̀ pé òun ti travel, mi ò mọ̀.
Ó dágbére. Ṣe bá sọ fún mi pé ẹ fẹ́ ṣe solution? Ṣebí lẹ́yìn solution iná lẹ̀ múrò yín ìbànújẹ́ wá. Jọ́ tọrọ lọ, nígbà tó ń gangan ò pè mí tí ò sọ fún mi, kí ló tí ò fúnra rẹ̀ ò lè pè mí? Kó o pè mí, kó o sọ fún mi pé ọmọ mi fẹ́ travel. Mo béèrè lọ́wọ́ ẹ ní o.
Ẹ ìyá Fawaz, sórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kì í ṣe tẹ́ ń sọ èyí nǹkan tó kàn báyìí.
Nítorí pé a ti pe àwọn ìjọba, ìjọba sì ti sọ wípé ká wá. Wọ́n láwọn ó kó àwọn òṣìṣẹ́ àwọn lọ síbi tí mọ́tò náà ti lásìdẹ̀ǹtì nínú odò. Wọ́n lọ bá wa kó òkú gbogbo wọn jáde wá. Ìyẹn ni nǹkan tèmi rò. Wọ́n ní kémi àti ìyá ẹ̀ wá ká wá tọ́ bọ̀wé. Àbí tá a bá sì rókú ẹ̀ bá bàbá ṣe máa ṣe Ọlọ́run ṣàánú mi.
Ẹ̀yẹ yẹn ò dáa. Ẹ kú development yẹn náà, àwọn ló tún sọ fún wa pé ká wá. Tó bá ti yá kì tún pẹ́ mọ́, kí la máa ń ṣe? Jẹ́ ká tètè lọ síbẹ̀ yẹn.
Ṣáà lè lọ báyìí.
A lè lọ sí ìyá, kí la ń ṣe?
Ẹ ṣáwa náà lè tẹ̀lé yín.
Ó ti. Jẹ́ ká wá lọ máa wá fún yín lábọ̀.
Èmi àti ẹ̀yin àti tàbí àjọ ń lọ ni. Èmi àti yín àjọ ń lọ ni, àjọ máa débẹ̀. Ẹ bá sọ pé kẹ́ni sọ, ẹ bá sọ pé kẹ́ni sọ jáde. Ẹ má ní kí ni sọ. Ẹ má ní.
Ohun ojú mi rí lálágbọ́n, bí bá délé máa ròyìn nílé, ẹnu ò gbà ròyìn làálàá. Wọ́n kéré sí nọ́mbà wa, tí n bá ti gbórin kẹwàá ń percussion lẹ́yìn. Wọ́n kéré sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà.
Ẹ wá ẹ̀yin boys, ó ti tó bí ọjọ́ 3 tí mo ti ń rí ọmọkùnrin bíbá yìí o. Bẹ́ẹ̀ ìròyìn tàdé ń gbọ́ pẹ̀lú àwọn gbọ́mọgbọ́mọ yìí ní pé bó ṣe máa ń múra láti fi disguise láti jọ́ ọmọ ọlọ́mọ gbélé lé.
You know what? Let me call the music man. Yeah. Hello? Alhaji Sule Adio Atawẹ́wẹ́.
Mo lè pa fún òótọ́ ló sọ. Báwo ni wèrè kó ṣe máa lo fóònù? Òun ló ń pe atawẹ́wẹ́ yìí.
Ẹ wò, ṣe rí fóònù ọwọ́ yẹn, tó bá ti jí ọmọ gbé, nǹkan tó máa fi ń pè àwọn client wọn nìyẹn. Fóònù tó wà lọ́wọ́ yẹn ló máa fi ń pe client. Ẹ já súnmọ́ ìyá ẹ̀.
Ẹ́ ayé kí ni? Ẹ wá àwòrán dùn wo ni kò ṣe bí lọ́mọ.
Wàláì.
Ṣé mi ò pé ìwà àgbà ni owó tó kéyìn owó tó lágbára ni. Mi wọ́n ṣe wọn nígbà yìí gan bóyá jòkó yẹn gangan wàhálà tààlà gangan ó máa lógún ronú báàgì yẹn.
Kí n mú gbogbo ẹ̀. Ok, láti ok ojú Èkó ní ojú Èkó wọn.
Ẹ believe. Ẹ sọ ẹ tẹ bá súnmọ́ ẹ no be only us dey see am. No be only us dey see am. Ẹ bá ká súnmọ́ ẹ jọ. Ẹ bá ká súnmọ́ ẹ.
Ẹ̀yin boys, ẹ fi gbogbo yẹn lẹ̀, ṣé rí nǹkan tó máa ń kó bá wa nìyẹn. Ogun má jà mí, ogun má jà mí, ogun má jà mí. Tá a bá ń sá pé kógun má jà wá jọ, pé máa já láàánú ẹni tàfi nímọ̀ nìyẹn. Ẹ jẹ́ ká súnmọ́ bọ̀bọ̀ yìí.
Ẹ ká súnmọ́ ìyá ẹ̀.
Ẹ jẹ́ ká súnmọ́.
Àwọn ilé gbé báàgì o.
Jẹ́ ká lọ ṣe fàájì jàre, fẹ́lẹ́ ilé kó máa jáde.
Káfílẹ̀.
Àwọn mo tẹ̀lé ẹ.
Àǹtí mi, arákùnrin tèmi ń wó yìí ò ń ṣe gbọmọgbọmọ.
Báwo ni wọ́n ṣe mọ̀?
Òkìtì eléyìí ò ń ṣàkóta ògbó, ṣebí ṣe bàbá tó bí wa lọ́mọ ni. Àmì tèmi rí yìí, akọ àgànná ni.
Kí wàá ní ká ṣe?
Ẹ já gbé lọ ọ̀dọ̀ bàbá, já gbé lọ ọ̀dọ̀ bàbá wa, wọ́n máa tọ́jú ẹ̀. Àbí?
Ibi tá a bá fọgbà sí lọ́ba ń gbé o. Ní ibi tá a bá fi ìjòyè sí ìjòyè náà máa ń jókòó sí. Wo, in this land of music, àwọn nǹkan kan máa ń wà níbẹ̀. In the middle of music, you see a dance.
Ilẹ̀ Àjàdí ọ̀gá wa kó bẹ́ẹ̀ náà ọ̀gá pátápátá ọ̀hún bí a ṣeré you come you collect ṣáà bẹ́ẹ̀ ni àbẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó gbọ́dọ̀ bẹ̀bẹ̀ ni o.
Ó wá sọ pé ọmọ Sego olóòmọ Zaria ọmọ tó bá ti dá eré mọ̀ ẹ́ pa.
Ẹ pa.
O mọ Sego, o mọ Zaria, o mọ Tọ́ba Ìjayà, o mọ Jepro, o mọ Siro.
Wàhálà.
Ẹ ṣe kí ni?
Ẹ pa.
Ẹ pa.
Kúrò lérí àdé.
Ṣé bẹ́ẹ̀ ni àbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ó gbọ́dọ̀ bẹ̀bẹ̀ ni.
Agbègbè tá a wà yìí.
Wúde zuzu.
Wọ́n lè zuzu.
Èkó àkọ́kọ́.
Kò sọ́wọ́ náà. Wọ́n lè gbé gẹ̀ẹ́sì.
Mo gbé mo lọ́mọ ìwà gbà lọ. Ẹjọ́ gba ọmọ kan mẹ́jọ, ọmọ kékeré báyìí ni mò ń wá Ayọ̀mídé. Ó wọ síngílẹ̀tì wáìtì, ṣòkòtò eléwù, ẹjọ́ bàbá mi ẹjọ́.
Ẹ wò bóyá ń bọ̀ ẹgbẹ́ ìgbà bọ́ọ̀ ni ọkẹ́ wa gbà báyìí, àwọn ọmọ ọkọ bí. Ẹ lọ wò báyìí, ẹ lọ wò báyìí.
Mọ́mí ẹ lọ báyìí, àwọn òsín mẹ́wàá bẹ́ẹ̀ wọ́n play ball.
Mo ti dárò o, mo ti gbé o. Ayọ̀mídé mo gbé o.
Ó possible.
Ẹ dúró o. Ọ̀rọ̀ ẹ tẹ̀ máa dàbí tòótọ́ o. Ọmọ mo kí mẹ́ta mo kí Musa náà.
Mo ní bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tá a rí lẹ́ẹ̀kan, bọ̀bọ̀ yẹn ti fresh jù. Ṣé ẹ rí fóònù ọwọ́ ẹ̀, rí cross bag ẹ̀ bóyá rí ni? Gbọ́mọgbọ́mọ ló máa jẹ́ bó ṣe wà yẹn.
Ajé tabaka ọ̀bọ ìpẹ̀lú iṣẹ́ burúkú, ajé ikú pa.
Ọlọ́run.
Kí la tún ṣe bí? Ẹ jẹ́ ká lọ mú
Ọdún bá ti ṣe kí tó bá ṣe yẹ kan kò kú pẹ́ mọ̀, ẹ ká máa gbé bọ́ọ̀dì lọ.
Ẹ jẹ́ àlọ́ bí
Ẹ síwájú àwọn ọ̀lẹ́ padà. Ẹ síwájú àlẹ́.
Níbo?
Bó ṣe wọlúwa ló ń ṣọlá ẹ̀ o. Bó ṣe wọlúwa ló ń ṣọlá ẹ̀ o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ọba jídára kábíyọ̀sí o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ah, Ọlọ́run o. Ọba jídára kábíyọ̀sí o. Ìrìn àjò mi lọ́wọ́ rẹ ló wà, ọba òkè òwe. Ìwọ ló tọ́ mi, ó bàbá. Bẹ́ẹ̀ ká ṣe mọ́ ìrìn àjò lọ́wọ́ rẹ ló wà ó Ẹlẹ́dùmarè. Ìwọ ló ń darí ayé o, ìwọ ló tọ́ wa.
Mo sọ fún yín, mo sọ fún yín lẹ́ẹ̀kan.
Ọmọ ọba yóò ṣe wèrè náà, yóò ṣe wèrè, ọlọ́gbọ́n ọlọ́dẹ náà kò ṣe wèrè. Ẹ máa gbọ́n gbà tí mo ní pé ká lù yẹ ẹ̀ pa bíbà, ẹni pé ká ẹni pé kiri ohun kan tó ṣẹlẹ̀ sí kò sí ìmọ̀ àmọ́.
Eré mẹ́rin lè sàwájú ọlọ́dẹ, ewúrẹ́ yóò lè sáré wájú ọlọ́dẹ. Ọmọ wa ní àdúgbò tẹ́mi ṣe mọ̀ yẹ ká wọ́n ní àdúgbò, ọmọ nínú àdúgbò wa.
Ó yá, já lọ.
Ọlọ́run gbẹ́sẹ̀.
Ó tẹ̀lé yín, ọmọ yá mi.
Ṣé ń bẹ́ẹ̀ ni abẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Báwo lẹ ṣe mú un lákọ̀ọ́kọ́ náà?
Alábí ni ó bá mi.
Well, in this land of music, àwọn nǹkan kan máa ń wà níbẹ̀. In the middle of music, you see.
Ní Alábí, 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 ẹ àtòfiṣẹ́ ogun rán ni ọ́. Dájúdájú gbogbo ìmọ̀ ìṣègùn tí mo ti ń kọ́ ọ sẹ́yìn kò tí ì kúrò lọ́pọlọ rẹ.
Bẹ́ẹ̀ ni bá mi.
Káre, ẹ wo, kì í ṣe gbọ́mọgbọ́mọ o, àìsàn wèrè ló kọlù ú, kódà kò tí ì pẹ́ tó tọ́lé.
Wèrè làwọn boys yìí o. Sòsí kì bá ṣe pé àrùn arákùnrin lọ́wọ́ bí wọ́n bá ṣe lù ú pa nìyẹn o. Á jẹ́ wípé èèyàn ńlá kan ni tàbí aláàánú èèyàn.
Tàbí kó jẹ́ pé ìyá rẹ̀ ti ṣe oore kan síbì kan rí tí wọ́n ń ká àìsàn rẹ̀ báyìí.
Ẹ bá mi, ṣàìsàn tí ń ṣarákùnrin yóò ṣàgbọ́wọ́ sàn ṣá.
Dájúdájú yóò gbọ́wọ́ san. Àgbo àti àṣejẹ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ètùtù ọlá fún un. Kẹ́rí pé ẹ̀dẹ̀ lọ́wọ́ àtẹsẹ̀ kí n tó fi kàn
Mo sọ fún àbí mi ò sọ fún ẹ? Òun ló délẹ̀ yìí o. Mo sọ o, mo dẹ̀ dáàbò ẹ̀ fún ẹ. Ìfẹ́ tó ti rúbọ ẹ lójú kò jẹ́ kó la etí ẹ lẹ̀ kó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo ní ègún wà lórí ọmọkùnrin tó ń ṣe ṣoṣoṣoṣo tẹ̀lé. Òun ló délẹ̀, òun ló délẹ̀.
Màámi, ó tọ́ ni pé ẹ sọ fún mi nígbà tí mo kọ́kọ́ mú wá bá yín. Àmọ́ èwo ni ìfẹ́ òkùnkùn, ìfẹ́ ọ̀dàlẹ̀, èwo ni ègún ìdílé tẹ̀ ń sọ? Màámi, ibo ni ṣé odidi Fawaz máa sọnù ni? Odidi Fawaz máa sọnù ni?
Kọ́lọ̀ ń bá wa fọ̀run kẹ́. Bẹ́ẹ̀ ni, kí ló wá ẹ lẹ́nu?
Fọ̀run kẹ́ bí ti bá o. Ẹ màámi.
Ṣé bí mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná pé ègún wà lórí ìdílé Fawaz tó ń bá wọn jà káàkiri tí kì í jẹ́ kó kú síbi tó máa ti rí òkú wọn gbé sí? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Bóyá lẹ́nu tírélà ni o, bóyá nínú omi òkun ni o, bóyá ó so òkúta mọ́, o ò tiẹ̀ ní rí òkú wọn láíláí. Ègún ìdílé wọn òun ló ń tẹ̀ lórí ẹ̀.
Màámi.
Kí ni? Kí ni màá ẹ?
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ti pọ̀ jù.
Ó pọ̀. Ohun tí mo rí tó rí tó jẹ́ pé ìfẹ́ ti rúbọ̀ ẹ lójú, tó jẹ́ pé inú òkùnkùn ló ń rìn, inú òkùnkùn ló ń rìn. Èmi tí mo rí inú mọ́lẹ̀, mo ń sọ fún ẹ pé báyìí lọ́nà òní rárá. Òun rèé, a ti jọ wọ̀ báyìí.
Màámi, kí la máa wá ṣe? Ṣé máa máa wo mìíràn ní báyìí?
Èmi ò ní wò ẹ̀ràn, èmi ni mo bí, èmi ni mo dẹ̀jẹ̀ lé ẹ lórí, mi ì ní wò ẹ̀ràn, ọ̀nà àbáyọ ṣì wà.
Màámi.
Sórí láti wákàtí ìlọ tí n bá ti wá sọ fún ẹ pé ọ̀nà ìmọ́lẹ̀ rè, kí lẹ́yìn kó ṣe kó tẹ̀lé mi lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Má bomi jẹ́ kíkorò lójú mi.
Kí ni?
Má fi mí sílẹ̀
Irú àrídájú wo ni wọ́n ní tó fi sọ pé ègún ìdílé bá ọmọ yẹn jà?
Ó wà glaring now. Ìwọ náà rí ni, ó l'accident, òkú èèyàn méjì péré náà rí tí ọkọ ọmọ ẹ àti tẹlòmíì.
Ẹ ṣoṣo ọdún mo sọ fún ẹ nìyẹn. Ṣé ok, mọ́tò ní accident, ṣé mọ́tò ṣe màmá ní accident ni? Accident can happen at any time. Ok, káṣẹ̀ pọ́pọ́ ọmọ yẹn tiẹ̀ kú, ṣé ó tó sí ẹ lẹ́nu? Ṣé ó tọ́ kó máa rojọ́ káàkiri kó máa sọ pé ọkọ ọmọ ẹ kú, ọkọ ọmọ ẹ kú, ṣé ó tó sí ẹ lẹ́nu?
Ṣé kò kú ni? Ṣé kò kú ni? Ah, má pa mí ìwọ ọmọkùnrin o, ó ti kú, ó ti kú náà nìyẹn. Ọlọ́run ò jẹ̀bi mi dá májẹ̀mú pé ọmọ tèmi máa ṣaláìsí, kò yá gbọ́, kò yá gbọ́ dáadáa ni. Èmi ò ní ṣòfò ọmọ o, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Arábìnrin, ṣé mo kí mò ń sọ fún ẹ?
Kí ni?
Ṣé mo kí mò ń sọ kí ni fún ẹ díẹ̀ díẹ̀?
Kí ni?
Tó ń pariwo káàkiri pé ṣé tẹ́lẹ̀ tó bá gbọ́ nǹkan mi náà máa pèsè fún ẹ o.
Kí ni wọ́n máa pè é?
Jẹ́ kí n bí ẹ. Ṣé lórí ọmọ ìpé ó kú, ó sọnù àbí kíní kan, ṣé nǹkan mi wà tó fẹ́ gé níbẹ̀?
Kí ni wọ́n ń gé nínú ẹ̀? Abiyamọ tòótọ́ ni mí, ìyá gidi dẹ̀ ni mí, ìyá tó tọ́ ọmọ tó dẹ̀ fẹ́ kọ́ ọmọ òun ṣoríire òun ni mí.
O ìṣàbí ọmọ tòótọ́.
Mi ṣe abiyamọ tòótọ́.
Àtọ́ ló ìṣàbí ọmọ tòótọ́.
Mi ṣe abiyamọ tòótọ́.
Abiyamọ tòótọ́ ò lè máa sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yìí náà. O ìṣàbí ọmọ tòótọ́.
Really?
Nígbà tí wọ́n tiẹ̀ ní bó ṣe máa sọ káàkiri nìyẹn.
Bẹ́ẹ̀ ni o, sórí yìí tí mo wá nìyẹn, ah ah, sórí gbogbo àtòun àtàwọn yòókù ẹ̀ bí mo fi ń gbé tí mo fọ tọ́mọ yan aya mi, mi ní ṣòfò mi ìdẹ̀ ní fojú sunkún wọn.
Sọ̀rọ̀ èmi sọ fún ẹ.
Kí ni?
Mo sọ tèmi fún ẹ.
Kí ni?
Àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn aṣebi. Ọ̀pọ̀ aláǹgbá ló dakùn délẹ̀. Èyí tínú wọn ò máa fojú hàn. Mo wí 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 wí, mo ké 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 ké. Ọmọ rẹ̀ dùn fẹ́. Àna burúkú ni ò ṣe ní. Mo sọ fún ìgbà tó ṣàlàyé fún mi pé àwọn ìyá ìyàwó ò nífẹ̀ẹ́. Mo ní kó jẹ́ ká tẹ̀síwájú, k'Ọlọ́run pèsè ìyàwó tiẹ̀ fún ẹ. Kò ní rárá. Òun re àjẹ́ ké lánàá, ọmọ kú lénìí. Táwa ni ò mọ̀ pàjẹ́ tó ké lánàá ló pa ọmọ tó kú lénìí jẹ. Àṣetúndọ́sàn. Ìjọ́ kejì ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ẹ yóò ṣẹlẹ̀ sí ẹ. Fàwáàsì, irú àdúrà wo ló fẹ́ kí n máa gbà fún ẹ náà? Ṣé kí n máa sọ wípé k'Ọlọ́run bá mi dáàbò bo ẹbí tó wà ní, k'Ọlọ́run mú ẹ wálé? Àbí kí n sọ pé k'Ọlọ́run bá mi dẹlẹ̀ fún ẹ, k'Ọlọ́run bá mi fọ̀run kẹ́ ẹ? Kò yé mi, Fàwáàsì, kò yé mi. Kò yé mi.
Ìyá Fàwáàsì. Ọlọ́run máa bá wa ṣe ní rírí. Ọlọ́run máa ṣe ní rírí fún wa. Tó bá dẹ̀ jẹ́ wípé ìdàkejì náà ni, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Gbogbo ẹ̀dá tó ṣerú eléyìí sínú fámílì mi, kóun náà múlé ayé rá kó má kú mọ́ o. Ṣùgbọ́n kinní kan ni mo kàn mọ̀ tí máa ń rò tó máa ń pa mí nígbe. Kílẹ̀ tó pòṣìkà, nǹkan ó ti bàjẹ́.
Ewé mọ́dẹ̀sìnà, mọ́dẹ̀sìnà o, mọ́dẹ̀sìnà. Ewé amúnimúyè, amúnimúyè. Pàǹdọ̀rọ̀, pàǹdọ̀rọ̀, pàǹdọ̀rọ̀ o. Inú òfì, inú ọ̀la lọmọ pàǹdọ̀rọ̀ dàgbà. Olúbíkin, ìwọ ló kọ́ jáwé, ọ̀sán ìbíkin ló kọ́ yẹgbò. Ajífẹ́ ọ̀dọ̀ àkùkọ, Wọn náà kọ́ gbọ́mọ lọ fún lọ́jọ́ náà. Òru parí sáwọ́dé léwé, òrìrì àwòdé yẹ́gbò. Ó de wékéwé tí bá já lónìí, ó jẹ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ó rí bẹ́ẹ̀ o, kó gbà bẹ́ẹ̀. Ẹ̀yìn kò rí wípé tí wọ́n bá ti ṣe àgbo ìtàn, ó fún un lẹ́ẹ̀mẹ́ta lóòjọ́, ẹ̀ẹ̀mẹ́ta lóòjọ́, ó wá fi wákàtí 3 lẹ̀ kó tó wá fún ní àṣejẹ.
Ẹ bá mi, ẹ mélòó lẹni kì í fún lásìjẹ?
Ẹ̀ẹ̀kan péré ni àṣejẹ. Àgbo ní ẹ̀ẹ̀mẹ́ta, wákàtí 3 ló wà láàrin àwọn méjèèjì.
Ó dà bá mi.
Káre ẹ sàbí ológun ti wí o.
Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Yeah. Àtòrí kan ṣe kan lọ́lúwa. Àtòrí kan ṣe kan lọ́lúwa. Ó mọ̀ tó ṣe o. Alára àgbà yìí. Ó mọ̀ tó ṣe o. Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Ọba òkè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀.
Rẹ̀kùrẹ̀kù kan kì í tàn kó kọjá ojú ọ̀nà. Ara fẹ́dá ní tiréfe, ojú òde là gbéwé ajílékegé, ẹ̀gbì gbọ́n tànú dànù. Bàbá lu erin ní àgbẹ̀dẹ, ìpípá ara rẹ̀ á sì gbọ̀n dànù. Àṣẹ iná ni iná fi jógbó, àṣẹ òrùn lóòrùn fi wà. Èyí tí mo wí lónìí àrọ́rọ̀ mọ́ o.
Àṣẹ.
Tí n bá ṣe irú àṣejẹ yìí fún èèyàn ní ayé ìjọ́un, obìnrin ló gbọ́dọ̀ fún jẹ. Òun sì rèé tá àmẹyẹ tó sùn débi tá a rí ìyá rẹ̀. Ká tiẹ̀ wá ní a rí àbúrò rẹ̀ obìnrin tàbí ẹ̀gbọ́nbìnrin, ṣé ìbá sì fún jẹ?
Bá mi, nígbà tí àwa mọ àwọn òbí ẹ̀ tàbí ẹbí ẹ̀ kankan ńkọ́?
Àyàfi tá a bá rí ọ̀rẹ́ mi inú rẹ̀ lóbìnrin tó fẹ́ràn ẹ̀ dénú, ó lè fún jẹ.
Bá mi, èmi náà lè fún jẹ o.
Ó lè fún jẹ.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ó ṣeé ṣe kó fún jẹ. Bó o bá nífẹ̀ẹ́ rẹ̀, ìwọ àtàbúrò rẹ̀ ìbá ti ràn lọ́wọ́. Padà ewé kan ló wá kù báyìí. Wọ́n nìkan, wọ́n gan fúnra rẹ̀ ló sì gbọ́dọ̀ já ewé.
Ó yé mi bá mi.
Ó yé ọ.
Bẹ́ẹ̀ ni bá mi.
Kò ní hun ọ́.
Bá a ti wáyé pa máa rí làárí o. Bá a ti wáyé pa máa rí làárí o. Oh, Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Ọba òkè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Èdùmàrè ló ṣe tẹ́nìkan ò lè ṣe o. Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Yeah. Àtòrí kan ṣe kan lọ́lúwa. Àtòrí kan ṣe kan lọ́lúwa.
Ọ̀rọ̀ ìfẹ́ Fúnṣetán tóbi gidi lọ́kàn mi. Kódà lọ́pọ̀ ọ̀gbà, agídí ni mo fi ń rórun sùn.
Agídí lẹ fi ń rọrùn sùn. Ṣé ò dẹ̀ máa fẹ̀jẹ̀ ríru fún yín?
Rárá o, àìrórun ìfẹ́ sùn ò ní kéèyàn ṣàárẹ̀, ó kàn lè kó ìrẹ̀wẹ̀sì bára ni.
Bí èèyàn ò rọrùn sùn náà kò lè róúnjẹ jẹ. Bí èèyàn ò sì róúnjẹ jẹ kò lè lálàáfíà.
Ah ah, Àlàbí, mo mọ ohun tí mo fẹ́ o. Ọ̀wù, mọ́ sọ̀rọ̀ ẹnu mi dàlejò ara mi.
Àlàbí.
Àǹtí mi.
Ọmọ ní yóò mọ èbè.
Èmi nu.
Bàbá rẹ̀ ò kú fọjọ́ kan ṣàárẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa rẹni tí ò lè sùn dé báńtálẹ̀. Á jẹ́ pé inú rẹ̀ ló dúró sì jẹ́ tẹ́tẹ́ nù.
Ah, rárá o, mo mọ̀ jẹ́ tẹ́tẹ́. Ẹyin ìfẹ́ rẹ tó fi sínú ọkàn mi ni wọn ò fẹ́ kó fọ́.
Ẹ̀yin ìfẹ́, ó yá jí ó fọ́ dànù. Lọ́jọ́ wo? Lóṣù wo? Nígbà wo? Ṣé ẹ̀yin ìfẹ́ tó ti fọ́ dànù ti pẹ́ lọ́dọ̀ mi látìgbà tí ojú ti làdórókún? Alábí, let's go.
Ẹ Fúnṣetán, please, o ò dẹ̀ wọ̀rọ̀ mi ṣe lẹ́ẹ̀kan.
Kí o bá lè balẹ̀ ọba mi jẹ́.
A pínrín o, àwọn ìbalẹ̀ ọba jẹ́ràn wa o, kódà a máa ń túnlé ọba ṣe ni.
Adako lọ tún lè bàbá rẹ̀ ṣe. Follow me.
Pé ká wá dúpẹ́ ni pé àrọ́wọ́ yín sà.
Ká fẹ̀mí ìmoore hàn. Ẹ ṣé gan ni ọ̀gá.
Ẹ ṣeun gan sà.
Kò tọ́pẹ́, ẹ ti ṣiṣẹ́ yín, so ó ti di dandan kan sanwó fún yín náà.
Ọ̀gá, ẹlòmíì ó ṣiṣẹ́ tó jẹ́ pé yóò kàn ṣiṣẹ́, yóò ṣe dànù, yóò kàn ṣiṣẹ́ lásán.
Ẹ̀yin ní.
Why?
Ẹlòmíì ó sì fìyà jẹ àwọn tó bá bá ṣiṣẹ́, kò ní í sanwó.
Wọ́n tún mọ́ jẹ wọ́n lówó. Ẹ̀yin sì rè ẹ̀ ní já lówó, ẹ̀ tún bá fi owó kún owó, ẹ̀ tún wá san gan kóṣù tó pé. Àwa ní ká sọ fún yín pé ẹ ṣeun o.
Ẹ ṣé ọ̀gá.
Ọwọ́ yín ò mọ òròkè, kò ní tán bí ẹ ti ń mọ̀ sí.
Àṣẹ, àṣẹ àti àmín.
Kò tọ́pẹ́, okay?
Ẹ ṣé gan ọ̀gá.
Ṣó ti rí ẹ, ẹni tó bá ṣiṣẹ́, dandan ni kẹ́ fún lówó ẹ̀. In fact, kò yẹ kí ilẹ̀ ṣú kẹ́ tó fún lówó iṣẹ́. Alright? Ẹ máa lọ, ẹ má worry nípa yẹn.
Ẹ ṣé gan ọ̀gá.
It's a normal thing, okay?
Ẹ ṣeun, ẹ ṣeun.
Alright.
Èmi fẹ́ lọ.
Ọ̀gá, mo ní ìbéèrè pé ṣé ń bá yín dáná pé kí ni tó fẹ́ jẹ.
Actually, mo ti rò nǹkan tí n fẹ́ jẹ. Tí n bá ti mọ nǹkan tí màá jẹ, màá pè ẹ́ ṣùgbọ́n.
Ó dà sá, ẹ ṣeun sá.
Alright, yeah, ó ṣé. Hello? Eh, báwo ni? Ṣo ṣá wà okay? Mo ní kí n béèrè pé kí ló ṣẹlẹ̀, ó wà active that much lórí platform alumni mọ́. Ṣé kò sí?
Well, just have a lot going on. It's just somehow, it's okay, but mo máa wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Okay, I understand pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, so, but I'm just trying to like check up on you to know if you're okay.
Ṣé báwo nìwọ náà? Àwọn family ẹ̀ ńkọ́, ṣàlàáfíà everybody wà?
Ah, mo wà okay, but kò síyàwó, kò sọ́mọ for now, but I'm okay, I'm fine.
Ìwọ nìkan bíi ti báwo? Ah, o ò tí ì marry or what? Mi ò understand.
Sorry, actually, but mo travel kí n tó gbà tí dọ̀hún, there really wasn't anything serious. Gbogbo nǹkan tí mo ṣe ń gbà yẹn was just for the papers. So wọ́n á decide pé kí n padà wá sílé, and dídé tí máa délé, most of the girls, gbogbo nǹkan tí ó kàn wà lọ́kàn wọn ni owó, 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 and I'm far, far, far and above that. I need a true woman that I will marry, not a girlfriend, a wife.
Láti jọjọ yìí, látọdún yìí.
I'm telling you.
Ah, well, ní towó yẹn, ó right o. Because gbogbo àwa obìnrin tá a wà ń tà ń sìn, a mọ̀ ju owó, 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 owó lọ. A máa ń gbàgbé pé gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Ẹ́ àfi k'Ọlọ́run ṣàánú wa.
Believe me, my exact words. The world is upside down.
You are very right. Lágbára Ọlọ́run, Ọlọ́run máa wá ṣe ẹni tí òun fúnra rẹ̀ yọ láti ìhà ẹ báyìí ló máa ṣe fún ẹ. Obìnrin tó máa bá ẹ kalẹ̀, tí ò ní ní ẹ lára rárá, tó dẹ̀ máa nífẹ̀ẹ́ for who you are, Ọlọ́run máa bá mi ṣe fún ẹ.
Àmín, àmín, a big amen to that prayers. Anyhow, lest I forget, your late husband, ìgbà wo ni ẹ fẹ́ ṣe burial ẹ̀?
Ah, àwọn family ní bóyá next week. Ó mọ̀ pé kò ń ṣe anything serious. It's just prayer for him and all. That's it.
Okay. I would like to be there, with the old schoolmates to come and pay my respect.
No problem. You're welcome. Màá update everybody nínú platform.
Just let me know, okay?
All right.
All right.
Ó ṣé, kó take care o. Ó dàbọ̀.
Ǹlẹ́ o, Bántálẹ́. Mo gbọ́ pé òun fira rẹ̀ ṣẹ̀sín kiri inú ìlú. Kódà mo tún gbọ́ pé wọ́n ní kó lọ túlé bàbá rẹ̀ ṣe. Ó wà ń fira rẹ̀ ṣẹ̀sín lábẹ́ igi. Ó wà ń bẹ̀bẹ̀ fúnfẹ̀ẹ́. Bó ti ń pora mọ́lẹ̀ lòún sunkún lòún wa kán mu. Kí ni kí ló há ọ lẹ́nu? Ẹ̀hẹ́n, Bántálẹ́, dákun sọ fún mi. Kí ni ń bẹ lára ọmọ ẹfún ṣe tán òun àbí kí ló ń pè tí ò sí lára mi? Àti wípé ẹni bá lóun ò rí mi.
Kò rí nǹkan kan.
Kò rí nǹkan kan, ojú rẹ̀ ti fọ́nù.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Sọ́pọ̀ ọ̀rọ̀ ọmọ ni.
Ọ̀rẹ́ mi, ẹni bá lójú lágbárí tó rí ọ bó ṣe dúró yìí tó lóun ò rí ọ, onítọ̀hún ò ní ṣe kíni, kò lè rí nǹkan kan mọ́. Ẹjọ́ ẹ̀sìn wa máa wò ó, àkúkú lè dárí ẹ̀ mọ́ lẹ́bi. Ẹ á lè dá yín lẹ́bi, àkùkọ adìẹ láàfin wọn wé.
Ibi tí kinní ọ̀hún bá ti darí wọn sí báyìí, ibẹ̀ náà sàpàgẹ̀rẹ̀ jẹ sí.
Èyí mú wàjà bínú sí i. Ṣebí ìta ló wà. Ìta òun ó padà lé wálé. Àwa iná ni ó sì wà bá. Bó bá wá kú díẹ̀ kẹfún ṣe tó gbà, yóò rà pín ààyè rẹ̀.
Kódà ìjì ó jà. Kódà àrá ó sàn.
Kódà ikú ó pa ni.
Ẹ ṣáà ń ṣépè ẹnu yín sí ọmọ tẹ́ ẹ̀ ń ṣépè fún yìí, ẹ má gbàgbé pé ọmọ àwo òlu wa ni o. Ẹ mọ̀ pé yóò ní má darí kan. Gbogbo ìpè tẹ́ ẹ̀ ń ṣe báyìí yóò máa kó.
Àwa kan jàjà
Yóò padà sí ọ lórí.
Yóò
padà sí ọ lórí.
Yóò padà sí ọ lórí, alábòsí ni ọ́. Ọ̀dàdá. Alábòsí alábòsí rẹ̀ ni mo ti rí. Dẹ́múdẹ́mú bí ẹrù olè. Bẹ́ẹ̀ rí.
Inú mi dùn wípé o ti ń lálàáfíà díẹ̀díẹ̀. Ó fi hàn dájú wípé egbòogi bá mi ó bọ́ ọ lára mu. Yomi, má bẹ̀rù. Ìgbà díẹ̀ náà ló kù. O ò tún gbúrò àìsàn wèrè mọ́ láéláé.
Àìsàn, àlàáfíà, jọ, ṣé mo láìsàn wèrè ni?
Rárá o. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé ó ní àlàáfíà tó ju tàtẹ̀yìnwá lọ.
Àlàáfíà kọ́, àlàáfíà fíà ni. Jọ, nítorí Ọlọ́run, ẹ fún ṣetán. Mò ń fi ojú mi mo fi ń ríran, etí mi dẹ̀ ń gbọ́rọ̀, àdèjọ́ fẹnu sọ̀rọ̀ síra wa. Ṣé tí n bá lálàáfíà, ṣé màá lè máa ṣe àwọn nǹkan tí mò ń ṣe ni?
O ní àlàáfíà.
Mo ní àlàáfíà.
O ní.
Mo mọ̀ pé mo ní àlàáfíà.
O lálàáfíà. Ẹ jẹ́ ń béèrè nǹkan lọ́wọ́ rẹ̀. Kí lorúkọ rẹ gan-an?
Orúkọ mi náà ni. Orúkọ tí bàbá mi sọ mí, tí ìyá mi sì ń pè mí tí mo sì ń jẹ́. Orúkọ tí mò ń jẹ́ náà nù. Àbí? Orúkọ tí mò ń jẹ́ nìyẹn. Ọ̀tá ìbá yọ̀ mí. Àbí kó pè mí ní Yọ̀mí.
Ó ti ẹ̀dá tó rántí orúkọ rẹ̀. Mo ń bọ̀ jẹ́ lọ bẹ́ẹ̀ gbógi àtàkàrà wa. Tó bá ti jẹun tán, ọmọ wa jáde.
Ògì àtàkàrà.
Ọ̀tá ìbáyọ̀mí.
Ògì àtàkàrà. Ògì àtàkàrà. Sóúnjẹ nìyẹn ni. Ògì àtàkàrà.
Ẹ kú iṣẹ́ o. Ẹ wò, ẹ má gbàgbé láti ṣọ́ gbogbo oko yìí o àti bí ọ̀gẹ̀dẹ̀ yìí. Ẹ dẹ̀ má gbàgbé láti buyọ̀ sí o kó má bàa wù mọ́ o. Ẹ kú iṣẹ́. Pẹ̀lẹ́ o, máa wọlé o. Tí mo fẹ́ ka wá rí. Rọra. Ilẹ̀ tí mo jogún náà. Mo fi.
Ẹkún ṣe tán, dókítà àbílẹ̀ tuntun. Ǹjẹ́ èmi náà lè darapọ̀ mọ́ yín?
Ah, why not? Wo, mo ní kí n mú olólùfẹ́ mi wá wo ilẹ̀ tí mo jogún lọ́wọ́ bá mi. Oh, sorry. Meet Yomi, my fiance. Bamtale.
Ẹkún ṣe tán, wo àwàdà rẹ pọ̀. Elédùn ọmọ ní ṣe wèrè ládé orí rẹ̀. Wèrè dùn wò lọ́jà lóòótọ́, àmọ́ kò tọ́ láti fi Ṣadé orí o.
Bántálẹ̀. Ó ṣe wá sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè báyìí. Ṣé wọ́n máa ń ti ojú oníkà mẹ́sàn-án kà ni?
Àwàdà tó ṣe ló mú òótọ́ ọ̀rọ̀ jáde. Ó dáa náà, mọ́ bínú tó bá bí ọ́nú.
Èmi ò bínú o. Ẹlẹ́dàá Yọ̀mí ni kò bẹ̀.
Ó dáa náà, Yọ̀mí, mọ́ bínú.
Ọkọ mi, já lọ oje. Mo ní kébékébé á máa rojọ́. Sórí ilé yìí ni bàbá mi kọ́.
Ẹ àṣà ń kọ́ ọ̀n parẹ́ bá a ti ń kọ́ lọ̀ ń parẹ́ kì í sì ṣe pé o ní ráìtì jù á lọ. Ish.
Mo ní mi ìfẹ́ rí. Mo ní mi ìfẹ́ rí wípé màá gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ fún dákun já lọ. Àní à kì í sọ fún ní gègé kó gbé tọ̀ fún rẹ̀.
Èmi ò fẹ́ràn gbogbo nǹkan tó ń ṣe yìí o. Mi ìfẹ́ràn ẹ o.
Já lọ gbọ́ tẹnu rẹ̀ náà, já lọ gbọ́ tẹnu rẹ̀. A ní o máa ní sùúrù. Dákun, bàbá ilé díbẹ̀ yóò sọ tẹnu rẹ̀.
Sayọ̀, bó ni?
Dáadáa.
À ń gbọ́.
Ẹ̀yin ẹfun ṣe tán. Ọ̀rọ̀ wa tá à ń sọ tá à ti rí bí kan gbé tì sí yóò fi mí lọ́kàn balẹ̀.
Èwo nínú ọ̀rọ̀ tá à ń sọ?
Ọ̀rọ̀ wa ò fìgbà kan pé méjì rí, ìkan ṣoṣo náà ni ọ̀rọ̀ ìfẹ́ wa.
Ìfẹ́ yìí mélòó? Mélòó nínú ìfẹ́ ló tọ́jú sí mi lọ́wọ́? Ìwọ ọmọkùnrin yìí, ó yá bára dáadáa ẹ sọ̀hún. Ìfẹ́.
Gbọ́dọ̀ bínú torí mo mọ̀ pé sùúrù lọ̀rọ̀ rẹ gbà, torí ẹni tí ó jẹyin inú àpáta ni kò gbọ́dọ̀ wẹnu àáké.
Bámitálẹ́, ó jẹ́ má tọra rẹ̀. Sórí èmi tó ń wò yìí, ẹ̀fún ṣetán, èmi ò ní ọ́fẹ́ o. Àwọn alálẹ̀ ti pèsè ọkọ mi fún mi. Àwọn òrìṣà ti ṣàtọ̀nà ọkọ mi lọ́dọ̀ mi. Wá gbọ́ mi dáadáa o. Sórí Yọ̀mí tó ń wò yẹn, Elédùmarè ti pèsè ẹ̀ gẹ́gẹ́ bí adé orí mi. Kò sì sí òyà kan tó máa yà wá. Á wá dàpọ̀ lọ wá nǹkan mi ṣe wá láì níṣe oníradàradà yìí.
Ẹ fún ẹ Ṣayọ̀, mọ̀jẹ̀ ó wọlé lọ, dákun sì bá ń bá a sọ̀rọ̀. Bọ́rẹ̀ rẹ bá lè jẹ́ mi ní o, wọ́n mọ̀ tọ́jú rẹ o. Ah, wọ́n tọ́jú rẹ débi pé ìwọ gan ó sì mọ̀. Jẹ́ n wí fún ọ, kódà ìwọ gan wọ́n tọ́jú rẹ, gbogbo ohun tó bá fẹ́ ni wọ́n fún ọ.
Ó tọ́jú mi.
Bẹ́ẹ̀ni.
Ó tọ́jú mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé pàǹtajà? Ṣé ipá ń rajà?
Ipá ò rajà.
Nígbà èèyàn lòun ò tajà tó ló kó lọ. Lọ́jọ́ owó rẹ̀.
Tari kíre Ṣayọ̀, èmi Ṣayọ̀ alága. Bí ìyá ńlá bá wá gbé nìkan lẹ́ẹ̀kan, àwọn kéékèèké bíi Ṣayọ̀ yìí náà fẹ́ mọ́ ọkùnrin. Ah. Mo àga báyìí.
Or would you prefer something else?
This is fine, thank you.
You sure? Well, I'm just trying to get your thoughts off.
Yeah, you're right, but then kò easy bó ṣe sọ bẹ́ẹ̀ yẹn náà, relationship àti ìgbà wo, all of a sudden, lẹ́ẹ̀kan ṣoṣo, gbogbo ẹ̀ kàn dé parẹ́ just like that. It's a bit difficult, but I'm healing.
But can I ask you a question?
Sure.
Ẹ kí ló tún wá ń rò? Kí ló ń ronú gbogbo ilé? Ó nífẹ̀ẹ́, ìwọ náà nífẹ̀ẹ́. Ogún ọmọdé ò ṣeré pógún ọdún. Àmọ́ àánú lẹ́yìn rí gbà o. Ṣùgbọ́n ẹ ti súnmọ́ra yín dújúdújú, ẹ ti mọ̀ wá ara yín, ẹ ti mọ̀ everything about each other. Kí ló tún wá ń gbé, kí ló tún kù?
Mami, ṣe rí ẹni tí à ń sọ yìí, the fact that pé mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mi ò wá rí for a long time, tá tún wá pàdé, kò mí pé wà tó nígbà yẹn ló ṣe ní. Tí nǹkan míì bá ti ṣẹlẹ̀ ńkọ́, ẹ ayé ò máa gbà bẹ́ẹ̀ yẹn mọ́.
Láyé ta láyé, àwa tá à ń gbénu ayé gangan láyé. Ayé kan gborúkọ sórí lásán ni. Ẹni tí ò bá dẹ̀ ní ìmọ̀ nínú ayé kò lè mọ bí èèyàn ṣe ń rin ilé ayé.
But mami, kí lẹ rò pé àwọn ẹbí Fawaz máa sọ? Báwo ló ṣe máa rí? Ṣé wọn ò ní rò pé ọjọ́ wo sọ́jọ́ wo lọ̀rọ̀ Fawaz ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ náà tí mo ti ń ronú ọkùnrin mi?
Mo bẹ̀ yọ Ọlọ́run ṣeun, kí ló tì ṣe lẹ́yìn mọ̀ mi mọ̀ ọ́ tí wàhálà bá dẹ̀ fẹ́ pọ̀ jù lọ́kẹ́rù ẹ̀ kó máa bọ̀ lé.
Mami, just like that.
Just like him.
Like.
Ah, kò sí nǹkan kan bẹ́ẹ̀ jà.
Ẹ̀fọn ṣetán, mi ò rí pé mi lè fẹ́ ẹ. Torí mo ti lẹ́nìkan tí mo ti bá dá májẹ̀mú ọkàn. Májẹ̀mú ọkàn tí mo dẹ̀ bá dá kedere, ìfẹ́ ọkàn májẹ̀mú tó lágbára ni. Mi ò dẹ̀ lè dalẹ̀. Kódà gbogbo bí mo ṣe wà lọ́dọ̀ yín gan-an, mi ò ní ìsinmi ọkàn torí olólùfẹ́ mi àtàtà ni, ẹni tí ọkàn mi yàn. Ẹnikẹ́ni ò dẹ̀ lè jókòó sórí àga ìfẹ́ yàtọ̀ sóhun nìkan.
Arẹwà obìnrin sì ni o.
Ó ṣe.
Kí ni orúkọ ẹ̀?
Oh.
Mi ò rántí orúkọ ẹ̀.
Ó rántí orúkọ olólùfẹ́. Á jẹ́ wípé kì í ṣòwò ní Elédùmarè yàn ọmọ ẹni. Nítorí tí kì bá ṣe bẹ́ẹ̀, ó ò ní rántí egungun ìyá ẹ. Ó burú o.
Òun l'Elédùmarè yàn mọ́ mi. Ah. Bóyá tí mo bá rí fóònù mi, máa rántí orúkọ ẹ̀.
Fóònù?
Ẹ.
Níbo ló fi sí?
Ó dà pé inú báàgì ló yẹ kó wà. Tí ó bá wá sínú báàgì, á jẹ́ pé mo ti ṣọwọ́ ẹ̀ síbí kan nìyẹn.
Tí mo bá gbọ́ ẹ dáadáa, ó ní tí o bá rí fóònù, wàá rántí orúkọ ẹ̀.
Tí n bá rí fóònù yẹn, màá rántí.
Èmi ò ṣọ̀rọ̀ pé o mú fóònù kankan débi báyìí o.
Ah.
Ọ̀nà wo ló máa gbà láti ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ẹfúnṣetán? Torí gbogbo ìgbìyànjú mi lórí ẹ̀, pàbó ló já sí.
Ọ̀rọ̀ tó gba sùúrù mà ní. Ṣé rẹ́ni tí ó bá fàǹtí mi ẹ fún? Yóò jọ ọkùnrin tí ó ní sùúrù gan-an. Bí ò ṣe bẹ́ẹ̀, àmúbọ́ bí ajáde apẹ̀rẹ̀ báyìí ni ó máa mú.
Yàtọ̀ sí yàn, ó jọ bí ẹni pé ìrìn àjò ìfẹ́ wà láàárín Ẹfun àti ọmọkùnrin àlejò ọ̀dọ̀ yín tẹ̀ ń tọ́jú.
Ṣé Yọ̀mí?
Ẹ ń Yọ̀mí.
Ẹ má má dá àǹtí ẹ̀mí Ẹfun lóhùn. Èmi ò mọ bí ìpàdé ológìnní àtèkúté ilé tí ń wọ̀. Lóòótọ́ làǹtí mi nífẹ̀ẹ́ bọ̀dá Yọ̀mí. Àmọ́ ṣe rí bọ̀dá Yọ̀mí ò nífẹ̀ẹ́ kan pín báyìí sáǹtí mi. Bí kò ṣe fún ìyàwó tí ọ̀nà ti pín ìfẹ́ àwọn àti ẹ̀ níyà.
Ó dáa náà, Àlàbí. Báwo ló ṣe fẹ́ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí? Torí mo nífẹ̀ẹ́ fún débi pé kò sí nǹkan tí mi ò lè ṣe láti gbà lọ́wọ́ ẹnikẹ́ni. Àlàbí, dákun, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, mo mọ̀ pé ohun tó lè ṣe ni.
Ọgbọ́n wo mo wá fẹ́ ta báyìí o?
Ṣebí tí o bá rí igbá ló máa rí àmì, tó bá rí fóònù ẹ̀ ló máa rí nọ́mbà. Wàá bá mi bẹ̀.
Mo ti mọ nǹkan tí màá ṣe. Mo ti mọ nǹkan tí màá ṣe. Mo mọ nǹkan tí màá ṣe.
Ah, o ṣeun, Àlàbí.
Àìdúpẹ́ ara ẹni. Àìdúpẹ́ ara ẹni. Ẹ wo fóònù yín. Ṣé fóònù yín kọ́ leléyìí?
Fóònù mi rèé. Níbo ló ti rí?
Ẹ wò ó, kí lẹ fi store orúkọ ìyàwó yín? Jẹ́ mo bá yín check àwọn contact àti phone numbers tó wà níbẹ̀.
Nọ́mbà ìyàwó mi yẹn. Mi ò fi sí ibẹ̀ náà.
Mo rí golden mummy kan bí yìí o.
Golden kí ni?
Golden mummy.
Golden mummy.
Ṣé nọ́mbà mummy yín kọ́ nìyẹn?
Nọ́mbà mummy nìyẹn.
Nọ́mbà Ẹ jẹ́ ń dá ilẹ̀, ẹ jẹ́ ń dá ilẹ̀.
Bá mi pè, bá mi pè, bá mi pè. Ah,
Ẹ jẹ́ ń dá.
Ṣé o ring?
Ẹ ní sùúrù. Ó ti ring o, ó ti ring o.
Hello.
Hello.
Hello, ta ló ń sọ̀rọ̀?
Hello, mummy. Yomi ló ń sọ̀rọ̀, mummy, Yomi.
Yomi àbí Fawaz?
Yomi.
Hello, Fawaz. Fawaz. Fawaz ló ń pè mí. Hello.
Bùrà Fawaz.
Eh.
Bùrà Fawaz. Hello. Hello, Bùrà Fawaz.
Mi gbọ́ nǹkan kan. Alábí, kí ló ṣe ẹ́ ná? Ó mà ṣe o. Ẹni agbójú òkun lè jẹ́ ni àgbà. Ṣé torí mo sọ òótọ́ ọnú mi fún ẹ? Ó ṣe lé ni o, tí ọmọ ẹranko fi da ètò nù.
Àǹtí mi, ẹ ní sùúrù. Àǹtí mi, ẹ jẹ síìmù. Àǹtí mi, ẹ jẹ síìmù.
Ẹ ò níbi kankan tó lọ.
Ẹ bó ṣe tán.
Ẹ wo bọ̀dá Yomi, ẹ fọkàn balẹ̀ o, ìyẹn fọkàn yín balẹ̀ o, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èmi tí mo mọ bí mo ṣe bá yín wá fóònù náà ni màá bí bá yín wọ́nà mi, màá bá yín wọ́nà mi tẹ́ fi máa pa àwọn aráalé yín, ẹ ní sùúrù.
Òun ló pè mí, bá mi tún nọ́mbà yẹn pè. Òun ló pè mí. Òun ló pè mí.
Ẹ jẹ́ n gbé sí speaker. Switched off.
Ṣé bí o ṣáà mọ̀ pé téèyàn bá pèèyàn wọlé, o mọ̀ pé wọ́n pèèyàn wọlé lọ wò ń bẹ̀ wá ní pé Fawaz ló pè mí. Òun ló wo tí ẹ lọ wò náà, òun ló pè mí. Ṣé mo sùn àbí mo ṣìrànràn?
Bó ó gbé switched off, ó tún sọ switched off báyìí, báwo ló ṣe máa pè é tádẹ̀ tí.
Ṣé mo rí ṣé Òun ló pè mí.
Òun ló pè tó.
Bá mi tún nọ́mbà yẹn pè jọ.
Switched off.
Actually, Sherry, ìgbà tí ń lọ sí abroad nítorí ọ̀rọ̀ bá ṣe máa gbàwé ìwé ìgbélùú, mo ṣáà láti fẹ́ òyìnbó kan lọ́hùn. But the good thing is, gbogbo ìgbà tá a fi fẹ́ra wa, nǹkan bí ọmọ ò kò wà láàárín wa. So a ṣáà wò pé maybe union wa wà compatible. So I divorce. And ìgbà tí mo wá wò pé mo ti gba nǹkan tí mo fẹ́ now, and bí ọkùnrin a máa ṣáà need offspring láti continue pẹ̀lú legacy, and so mo wá padà wálé. And òun kedere, it's been somebody I've known ages. Ó mọ feelings tí mo ní fún. So I wò pé why not just give it a shot? So ní kí n wá mọ̀ yín òbí ẹ̀, so we can take it off from there.
Ọ̀rọ̀ ni ìwọ náà tún ń sọ̀kalẹ̀ yìí. Kò ṣáà sí ẹni tó máa gbàdúrà kí àwọn orúkọ báyìí ṣẹlẹ̀ sí ọmọ ẹ̀. But at the same time, who are we to blame God?
Nobody.
Wọ́n ní tí ẹṣin bá dání, a máa ń túgùn ni. She has a life to live. We cannot stop her. Ìmọ̀ràn tí èmi kàn máa mú wá ni pé a gbọ́dọ̀ ṣe lọ́nà tó tọ́ àti tó yẹ. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn òbí Fawaz bọ̀. Yes.
Mummy Fawaz náà ló pè mí. Hello, mummy.
Hello, Tọ́lání. Ṣé ọkọ ẹ pè ẹ́?
Ẹ́ Fawaz pè mí kẹ̀. Ah, ibo ló ti pè yín? Nígbà wo? Kò pè mí o.
Ó pè mí tó sínsìn, ó àjẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ mò ń ó dẹ̀ kọ́ọ̀tì. A dẹ̀ tún pè pé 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 kò gbé, kò lọ mọ́.
Kò lọ kẹ̀. Ìgbà wo ló pè yín? Níbo ni ẹ ti wá bá? Ok, ẹ jẹ́ kí mi náà try number ẹ. Ẹ jẹ́ n try number ẹ kí n pè é. Èèyàn kọ́kọ́ tí pè mí ma.
Ó dájọ́ torí Ọlọ́run, tó bá pè ẹ́ ní kó pè mí lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá ti pè é ní kó pè mí padà, kọ́kàn mi lè balẹ̀.
Yes ma. Mummy Fawaz ló pé, wọ́n ní pé Fawaz pé àwọn pé ẹ kò tún wá pè padà mọ́.
Ṣókùn máa ń pàlàyé ni.
Ṣẹ̀rí, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Nǹkan tí mo dẹ̀ ń tẹnu mọ́ lélẹ̀. Mo ní lórí ọ̀rọ̀ Fawaz yìí, ẹ jẹ́ ká ṣe sùúrù.
Kí ni? Èmi ò believe pé Fawaz pé ìyá ìjàre. Irọ́ ni ìyá Fawaz ń pa.
Okay, there's just one way to find out. Tọ́lání, wàá lọ sọ́dọ̀ mọ́mí Fawaz, wàá lọ béèrè nǹkan tó ṣẹlẹ̀. I'll be waiting for you.
Okay.
Bọ̀dà Fawaz.
Ẹ àbí?
Ìyàwó ẹ̀ ní kò pé òun.
Ó sọ bẹ́ẹ̀.
Ìyá Fawaz Má sọ mí di wèrè nínú ilé ìtòrí ọ̀rọ̀ Fawaz. Mo fi Ọlọ́run Olódùmarè mo fi bẹ̀ẹ́. Abiyamọ lèmi náà. Kí ló dé? Ṣébi tọmọ ọba kú? Ṣebí ó máa mọ̀nà lé bàbá rẹ̀ wá pé jẹ́ ń padà sílé bàbá mi. Ah, you better stop all this drama. Ṣebí nọ́mbà náà lèmi náà ti ń pèpè látàárọ̀ tí ò lọ ọ̀yà Fawaz. Wo èmi ń sọ tèmi, mo ń sọ tèmi fún ẹ.
Daddy, ẹ má jágbe mọ́ mummy, ara abiyamọ ló ń ta wọ́n. Kò síyàn náà tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tọ́ọ̀nì fíò báyìí.
Sóun náà ni kò wá sọ wá di wèrè nínú ilé. Sóun ni kò sọ wá di wèrè nínú ilé jọ torí Ọlọ́run. Má sọ mí dáa mojú lórí ọ̀rọ̀ Fawaz.
Yídì nọ́ọ̀sì rátà ní Mr. Kim àfinimọ̀nà mà ní wọ́n lọ́rùn ọba fi mí mọ̀nà lórí ọ̀rọ̀ Fawaz yìí. Mo mọ̀ pé nǹkan tó ṣókùnkùn sí ọmọ ẹ̀dá dámọ̀ kedere ló hàn sí wọ Ọlọ́run ọba. Fi mí mọ̀nà lànà fún mi, yẹ́ ẹ rí bó ṣe rí ìwọ Ọlọ́run, ṣàánú mi wọ́n láti tóbi Ọlọ́run.
Hello Tọ́lání.
Hello mami.
Ibo ló wà?
Mo wà lọ́dọ̀ Thomas. Mo wà ń bẹ̀ because a fẹ́ jí lọ travel lọ́la. Mo àwọn ibi tó ti máa ń expect iṣẹ́ tó ń lọ ṣe yẹn, so mo tẹ̀lé lọ lọ́la. So mo á wà lọ́dọ̀ ẹ̀.
Ẹ fẹ́ travel? O ò ní lè bá a lọ o.
Ah, kí ló dé?
Ah, èmi àti ẹ jíjọ fẹ́ dọ́dọ̀ mọ́mí Fawaz lórí ọ̀rọ̀ tíbi tá a jọ ń sọ yẹn. Ká lè lọ clear ẹ̀.
Ah, ẹ dẹ̀ tún rí yẹn sọ o.
Ìwọ ṣáà máa bọ̀. Máa bọ̀. Mi ì fẹ́ kó pẹ́ mọ́.
Ó dáa màmí, mo ti gbọ́.
All right. Take care dear. Màmá retí ẹ o.
Ó dáa mà.
Ṣayọ̀, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ o. Ṣé o bá rí i, ó ní kí n ṣiṣẹ́ fún ọ. Iṣẹ́ póríṣiríṣi, àwúrè ìtajà, ẹ̀yọ́nú, aṣínà, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n ìkan wà tí ó bá jẹ́ pé tá a bá ṣe iṣẹ́ fún yín, èyí tó wù ká ṣe, ẹ̀yin náà ó gbìyànjú ẹ ṣètò ọ̀dọ̀ yín. Òpè sáwò ìwà èyí tó bá wù tá a bá ṣe fún ọ nú gbogbo àjò òun, gbogbo iṣẹ́ tó bá wù ká ṣe fún ọ, o gbọ́dọ̀ fi wà kún o. Ifá ní kámúrágbá tarágbá kámúrágbá tarágbá káfírágbá tàkúta ìwà ìwà là ń wá ìwà. Èèyàn sọ̀wànù, ó lóun móríire wáyé, ó dífá fún ẹni tó lóríire tí ò lẹ́sẹ̀ re. Òun ló dífá fún bàbá Ọ̀rúnmìlà jọ wá sí lọ nílé bàbá. Bàbá wá wà délé alára bẹ́ẹ̀ ni orí wà. Ó wá délé ajérò bẹ́ẹ̀ ni orí wà kó tó wá forí lé àjùlé ọ̀run. Ẹnu bodè ló ti rí wà aya rẹ̀. Ìjọ tí Ọ̀rúnmìlà ti wá ìwà kan ní eku ti ń dún bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, téèyàn ń fọ̀n bí èèyàn. Iṣẹ́ tí wọ́n wàá ṣe fún ọ o, ó lágbára. Mi ní sọṣẹ́ fún ọ débi tí ń pé kó gbẹbu kó máa tọ́lá tàbí kó máa fira rí. Òòyà ni. Òòyà. Àpẹẹrẹ rèé. Tí n bá ti ṣe, tí mo gbélé ọ lọ́wọ́, òpó tí mo ṣe, ọmọ fi arun ní. Bó bá ti ń yà báyìí, orí ti sọre. Ẹ ní orí ní gbé ní àdó gbé ní dí afábá lọ́yọ̀ọ́ tó forí ara rẹ̀ lẹ̀ tí bọ̀ dé àdó. Nígbà tó rí gbé níbo ló sáwà.
Ó yá, sọ fún mi, kí ló fẹ́ jẹ? Sọ fún mi.
Wo, mi ò mọ̀ kọ́ tí máa jẹ jàre.
Ó dáa, ṣé kí n bẹ́ẹ̀ ro àmàlà?
Àmàlà náà dà.
Àmàlà dà.
Tí n bá wá rí bíi túwó lẹ́gbẹ̀ẹ́, á wá jẹ́ kó wọnú ara wọn dáadáa.
Ìyẹn náà dà. Àmọ́ èmi tí mo kọ́ tèmi á ṣe fún ẹ, màá bẹ́ẹ̀ gúnyán.
Iyán. Iyán dà o. Tíyàn bá rí iyán pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́, bàbá ò lẹ́ran ọ̀gbẹ́ lé.
Ah, ẹran ọ̀gbẹ́. Màmá bẹ́ẹ̀ wá, màá bẹ́ẹ̀, màá bẹ́ẹ̀.
Kí n wá rí ẹran ọ̀gbẹ́ pẹ̀lú ẹ̀fọ́ àti iyán.
Ìyẹn ti tó.
Oúnjẹ tó dá.
Ó dáa, mo ti gbọ́. Màá bẹ́ẹ̀ gúnyán, màá dẹ̀ bá wẹ́ ẹ̀fọ́ sí.
Jẹun.
Ó ti ah. Ó ti gbọ́ wà.
Báwo?
Wọ́n lálejò. Ah, okay. Yeah, hello. Yeah. Mo ti débí. Ṣé o fẹ́ bá bàbá sọ̀rọ̀? Okay, try kó kí bàbá.
Ẹ láǹtọ̀ ẹ, àwọn náà mo fẹ́ lọ gbé fún mi. Wọ́n láì
Kò sóòsà àti dání.
Ah, ọ̀rẹ́ mi Ṣayọ̀, kí jókòó. Uncle Thomas ti dé, ìyàwó wọn sì ní fẹ́ fẹ́.
Ẹ́ ah, hello ìyá wa. Hey, ilẹ̀ ìyá wa. Tí mo rò wípé wọ ẹ̀yin ọmọ mi Thomas lẹ́jọ́ wá bí. Ire ni ó já sí, ire ni ó já sí. Ẹ ṣeun. Ẹ wo, ẹ bá ń gbé fún Thomas pé láìpẹ́ kí n dá àlejò lóhùn.
Ṣayọ̀, má pẹ́ o. Wọ́n ti lálejò látẹ̀kọ̀, àlejò lásìkò.
Ọ̀dà náà ẹ̀ rí.
Ọ̀rẹ́ kì í ya ọ̀rẹ́, ẹni yára yín o.
Ọkọ mi, ọkọ mi. Oya. Àìtọ́lá mi.
Hello? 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 Ìgbọ́n kankan.
Bí wọ́n ti kọ́ tí má.
Hello?
Mo wá. Ah, wọ́n ti kọ́.
Wọ́n ti cut ni.
Wọ́n ti kọ́. Wọ́n ti bá bàbá sọ̀rọ̀. Wọ́n ti kọ́. Ẹ kú ìjókòó. Wọ́n ní pẹ́ padà.
Bàbá, ẹ dákun, ṣé bẹ́ẹ̀ báyìí lè ṣe iṣẹ́ òòyà yìí fún mi? Àwọn olùbárà máa pọ̀ lọ́dọ̀ wa. Máa rí sí alágàgbà dáadáa.
Máa gbọ́, ó rí gbà sẹ́nìkan wà tó lè karun orí. Bá a ṣe lè káyé yẹpẹ́ lẹ́ní, àwọn oníbàárà wọn máa jálura wọn, àgbàrá ò fòkòtò. Yóò wọlé.
Ẹ ṣeun bàbá, bàbá rẹ yín bá.
Èmi má ti gba kámú fọ́lọ́run, mo ti gba nǹkan tó lè má lè dá sí mi lágbádá. Tọ́lọ́run bá sọ pé nǹkan tó ń fẹ́ ṣe lélẹ̀, ta ló ń tọ̀ náà tó lè dán lọ́run dúró?
Ẹ kò sí, torí ẹ náà mo ṣe mú Tọ́lání wá pé kẹ́ lè bá mi yọ̀ǹda ẹ̀, torí ẹ mọ̀ pé ilé obìnrin ò kì í pẹ́ ṣú.
Tọ́lání, Ọlọ́run aṣọ́nà ẹni rere, ọkọ alálùbáríkà ló máa bá pàdé. Òní rírù tèmi mọ́ lágbára Ọlọ́run. Ọkọ bí ọmọ ọ̀yẹ́ ẹ̀, òun ló máa bá pàdé. Ẹ ṣé.
Ẹ ṣé gan-an, mo dúpẹ́. Ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì mi ní gbogbo ìgbà. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé lábẹ́ àkóso bó tilẹ̀ wù kó rí, ẹ lọ́mọ kan bí kan. Ní gbogbo ìgbà tẹ́ bá ti nílò mi, kódà kó jẹ́ pé ẹ kàn fẹ́ bá mi sọ̀rọ̀ lásán ni, ẹ má hesitate láti pè mí. Ọkùnrin kọ́kùnrin gan tó bá fẹ́ fẹ́ mi, á mọ̀ pé ó ní ìyá méjì ni mí. Nítorí mo ní ìyá nínú ilé, bẹ́ẹ̀ ni mo ní níta. I'll never leave your family. Never.
Bá ti wáyé pa máa rí làárí o. Bá ti wáyé pa máa rí làárí o. Oh, Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Ọba òkè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Èdùmàrè ló.
Are you not even happy I'm coming? See, I am hot, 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 hot. AC mọ́tò yẹn ò ṣiṣẹ́. That car is not good. It's not fine.
Ibi tó bá lè láti ń bá akíkanjú náà.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ṣé o bẹ́ẹ̀ mi náà ò ní tara mọ́ ni?
Mi ò bínú, ohun mi kàn lé ní.
Ọkọ̀ fún àlátàárọ̀ ni. Quiet.
Showing next on Areago TV. This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.
Ọ̀mùtí gbàgbé ìṣẹ́, èé tún fẹ́ẹ̀ ná tán.
Gbé ọ̀rọ̀ náà fún mi. Listen to me, Mr. Dada. If you are not ready to pay me my percent, ìyẹn percentage tèmi, I will not pay you the money. I will not send it to you. Ah, why you behaving this way, ke? I still bought you some bottles of beer yesterday night. Eh? And you are telling me pé kini? No, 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 no. Don't tell me that. Ah, wá agent ní gbogbo wa kẹ́. Agent ni ẹ́, agent ni mí. Owó tá a bá rí, àjọ máa ṣá ni. Tí bá ṣá sí ẹ, kó o ṣá sí mi, kájọ ṣá, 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 ṣá. Ah, bó ṣe máa jẹ́ nìyẹn kẹ́. So if you are not ready to pay me my percent, I will not send the money to you. What are you telling me gan? What are you telling me gan? Ah, look at this man kẹ́. Ah, ah. Ah.
Auntie.
Good afternoon, ma. Oh, good morning. Ẹ wo, we are fine. I'm fine, auntie. Ah, you know I don cause trouble and I don pass my boundary.
I'm sorry, I'm actually at work. Can we talk later?
Ẹ wo, don't let us talk later. I have to talk to you now before you make another mistake.
Mistake?
Yes, you know you are a nice person. But my husband, which is your uncle.
What are you?
Wait, let me finish. I know you are planning to send some money to him to buy you a piece of land. And I know you have spent a lot before. Yes, and I don't want you to make another mistake again by sending him money. Look, he has been defrauded many times. And he too has been defrauding himself because he won't listen.
Listen to what?
You see, Auntie, let me confess to you. It's between me and you. I have a land that I got through these people. That is why I am introducing them to you, so that you can get land from them.
Okay, what people are you talking about?
Being a landlord or a landowner is not a luxury and it's not a Herculean mission, as some make it seem. At Omeg Properties and Investment Limited, we welcome you to your safe haven with ease.
At Omec Properties and Investment Limited, we are committed to ensuring your transition into your safe haven without any hassles or worries.
We have plot of lands across Kobape at Sokoto Road, Ibeju Lekki, Mowe, Isiwo via Epe, Ogun State, all ready and waiting for you to claim with complete valuation and all other land titles intact.
For more information, send an email to info@omecproperties.com or call the numbers 080-2696-8696 or 070-1000-7565.
Omeg Properties and Investment Limited, your dreamed home made easy.
People say follow who no road, and I'm glad I did. Ìyàwó mi, thank you.
Ṣe tẹ́nìkan ò lè ṣe o,
Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Yeah. Àtòrí kan ṣe kan lọ́lúwa. Àtòrí kan ṣe kan lọ́lúwa. Ó mọ̀ tó ṣe o. Alára àgbà yìí. Ó mọ̀ tó ṣe o. Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Ọba òkè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀. Èdùmàrè ló mọ̀ tẹ́nìkan ò mọ̀.